Merciful, faithful, my Adonai, Jehovah, oh merciful, merciful, faithful, my Adonai, Jehovah, oh merciful, merciful, faithful, my Adonai, Jehovah, oh merciful, merciful, faithful, my Adonai,
You promised love to be with me.
Merciful,
The people cry out to you, my Lord.
Ẹ káàbọ̀ padà.
Don't let us die in this wilderness.
Merciful,
If there is something we trust
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run lẹ́ẹ̀kan sí. Arákùnrin David, yàrá tí wà rèé bá bẹ̀rẹ̀ sí nígbà táwa ní yàrá lọ́hùn láàrin.
Dear Lord,
Alẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká tó gbogbo àwọn àti evangelist mọ́tò.
As all my fears and worries, but with the fire and cloud you guide, no weary heart to a place of rest. You, my Lord, my Jehovah, you are still the best.
Me no go drown, me no go drown, drown, drown.
Ẹ káàbọ̀ padà.
À ń retí Mr. Mọ́tọ̀ṣọ́.
Ṣé ẹ ti pè wọ́n?
Ẹ jẹ́ kí n pè wọ́n bẹ́ẹ̀ yẹn. Kó má tẹ̀ rò pé WhatsApp ni.
Tó wáyé pé máa pè wọ́n.
Ẹ jẹ́ kí n pè wọ́n bẹ́ẹ̀ yẹn. Táwọn bá ti ní darapọ̀ ká lè tè mọ̀. Ká má fàkókò ara wa ṣòfò. Torí ẹ gbọ́ nǹkan tí Fuad ń bá wa sọ.
Ẹ má dá Fuad lóhùn. Conjecture òun ló ń follow. Àtàmọ́ àtàmọ́. Wọ́n sọ pé 6 7 kìíní kan ni wọ́n bí Muhammed, six kìíní kan kìíní kan. Sunni majority Islam, they were so clear about their sources. Wọ́n dẹ̀ sọ wípé Aisha wọ́n fẹ́ ní ọmọ ọdún 6. Éèjì tó dárúkọ 15, 16 tó ń dárúkọ, òun ni táìmù ìgbà tí Aisha bàlágà, ìgbà tó kọ́kọ́ ṣe nǹkan oṣù ẹ̀, òun ni ìgbà tí ó ń dárúkọ yẹn. So ó wà so pathetic láti gbọ́ pé mo wish kó kó gbogbo àwọn sources yẹn wá, kó wá fi hàn wá bí ó ṣe ṣe calculation ẹ̀. Gbogbo calculation yẹn náà làwa náà ti rí, kò dẹ̀ jive. Even àwọn Muslim scholar tó ti kọ ìwé against gbogbo àwọn gymnastic yẹn ti pọ̀. So kò jẹ́ tuntun láti rí pé àwọn mùsùlùmí Nàìjíríà náà wọ́n ti gbégbá yẹn bẹ́ẹ̀ ní gbígbá ọtí láti rò pé àwọn ti ní evidence láti defend age Aisha. A máa retí ijọ́ tó bá máa wá láti wá fi ọ̀rẹ́ wọn.
Ẹ mo ti ń pè wọ́n bí àwọn àgbè kí n sọ fún wọn kán join wa.
Okay. Mr. Gbadé ara rẹ̀ ìgbà tí ó ti sọnù. Ọkàn òótọ́ ni tó nǹkan fúnra ẹ̀ gan sọ wọ́n ní wọ́n ń sin àlá kó tó di pé ó dé, ó bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀, ó tún wá lọ meditate yẹn náà ni Quran dẹ̀ sọ wípé we find you lost, lost fún meditation àbí kí ló ló kó lost. Ọmọdé jù ẹnikẹ́ni tó bá ń bọ́mọdé sùn is more than to children or called pedophile, and it's a psychological problem.
Problem gidi ni.
Dáadáa, ẹ wá rí pé Muhammed, ọmọ òrukàn ni Muhammed, tó gbogbo nǹkan acceptance ẹ̀, wọ́n kàn ń gbà láàyè pé ẹ ṣáàjẹ́ ó máa dún lẹ́nu ẹ tó fẹ́, ẹ ṣáàjẹ́ àjẹjẹ́ àfilẹ̀ jẹ́ ó máa ṣèyàn tó wù kó bá àwọn ìfẹ́ bá lọ ṣe jù, ó máa lọ pokùn tó ṣáàjẹ́ ó máa ṣe ẹni tó tí ò ní bàbá kò gbójúmọ́ bàbá ẹ̀. Nígbà tó dẹ̀ máa di kíní tó gbọ́ gbogbo sórí ayé, ó ní, "Ah, bàbá àti ìyá àwọn àpáàdì náà wà, àpáàdì náà wà." Tó ẹ tó bá yà tó pé ẹni tó wà frustrated ni pé, "Ah, ọmọ yìí ní sùúrù púpọ̀, ó ní sùúrù." So gbogbo nǹkan tó ń ṣe yẹn is just social acceptance pé ẹ ṣàjẹ́ kó ṣe ilé tó fẹ́ pokùnso lọ́jọ́ sí, ẹ ṣàjẹ́ àfilẹ̀ jẹ́ ó lọ, ṣàjẹ́ ó lọ ṣe nǹkan tó fẹ́. Ó fẹ́ máa kóbìnrin, ẹ ṣàjẹ́ kó máa tu rẹ̀ nínú, torí obìnrin ni ó máa jẹ́ kọ́kọ́ ìbàlẹ̀, jẹ́ ó máa tu rẹ̀ nínú. Ah, it is well. Á lọ rùkú, wọn á sùn jújù. It is well. Ẹni ò gbé àbí?
Àfa ògbé kọ́ ló ògbé o.
Ah. Àfà Ọmọtọ́ṣọ́, Evangelist Àfà Ọmọtọ́ṣọ́, àwọn òṣìkẹ́ wá lálẹ́ yìí o. Wọ́n ní kójú bá yẹjú kó mọ́ yẹ̀ ni o. Kí a máa bọ̀ ní. Ó dẹ̀ ti gbàgbé, Fuad gbàgbé wípé lára 360 God tó ń ní Allah wà. Allah ò kò yàtọ̀ sáàrin ara ẹ̀ náà ni. So kò mọ̀ pé òun ti kó kí wọ́ ara ẹ̀ bọ́ sọ̀lọ̀. Bí àṣà Bùrà Samad wá ní ó tèkè ẹni tí ó ní ọpọlọ láti lè defend Islam.
Ẹ wo ẹni tí wọ́n ní, ẹ wo ẹni tí wọ́n ní ó ń sin Allah rèé. Ṣé ẹ̀ ń rí screen kó gbé? Ṣé ẹ̀ ń rí screen?
Bẹ́ẹ̀ ni, a rí.
Sura 74 aya 5, ìkejì yẹn gangan mú wá mi tí ì rí. "We found you lost." But eléyìí ní "Keep away from idol." Tí ò bá ń ṣe idol, báwo ni Allah ṣe máa sọ fún pé "Keep away from idol"? "We found you lost" yẹn mo dẹ̀ ah, Sura 73 aya 9 ni mo rò pé wà. Ẹ jẹ́ n try láti wá. Ah. Eh? Ó ń sin Allah. Ah,
Aláǹjowú.
Nǹkan bẹ́ẹ̀ o.
Aláǹjowú àwọn ọ̀dà òrìṣà.
Ok, 93 aya 7. 93 aya 7.
Tó tá bá ti rí arákùnrin yẹn lálẹ́ báyìí, kí ló máa ṣẹlẹ̀?
Màá tún pè ná tí ò bá ti wá, àti láwọn tó tún fẹ́ pè náà. Ẹ jẹ́ kí n wo 93 aya 7. Yeah. Ẹ gbọ́ nǹkan tí Quran sọ. Ṣé ń gbọ́? Fuadi, ṣé Fuadi ń gbọ́ wa?
Ó ń gbọ́ yín.
Ah, ẹ gbọ́ nǹkan tí Fuadi sọ. Fuadi, this verse was talking to the Meccans. Eléyìí ńkọ́? Eléyìí ńkọ́? Bí a kì í lè pe Fuadi padà ní, torí ó dà pé ó ti join wa live. Kí lẹ rò? What do you suggest? Or ká let it go?
Tó bá lè wá, kó máa bọ̀.
Ẹ jẹ́ n pè é.
We found you lost ń sọ̀rọ̀ nípa ta ló sọ pé about people of Mecca.
Ó dà pé ó ń sọ̀rọ̀. Bí àìkejì tó ní kán ṣọ́ra fún òrìṣà. Mr. Fuad.
Evangelist Fuad.
Hello.
Ṣé ẹ̀ ń rí screen wa?
Ajíhìnrere.
Okay. Yes, mo ń sùn.
Yeah, ẹ ní àyà yìí, ṣé ẹ rí nǹkan tí àyà yìí sọ, ṣé ẹ lè rí kà?
Hello.
Ṣé ẹ rí àyà tó wà lójú screen yìí kà?
Ẹ yẹ ká screen yẹn because phone mi ni mò ń lò.
Okay.
So mo dẹ̀ gbé sétí mi.
And found you, ẹ jẹ́ n lọ sí níbi tó wà. Àyà méjì máa and the àwọn translation yẹn pọ̀, ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n ka eléyìí. Did he not find you astray and guide you?
Yes. So this verse was talking to the To the Muslims of Mecca because they were idol worshippers before they accepted Islam. So this verse was not talking to Prophet Muhammad, was talking directly to the Muslims of that time that they were idol worshippers. They were worshiping 365 gods, but Allah found them. Allah showed them the path. So it was not talking to our holy Prophet Muhammad.
Tẹ̀síìrì wo ni ó sọ nǹkan tẹ́ ẹ sọ? Nítorí Ibn Abbas ló wà wájú wa ń bí báyìí.
There's nothing like tafsir. There's nothing like tafsir to, yeah, there's nothing like tafsir to, this is a straightforward, this is a clear, it's a clear verse.
Nǹkan tẹ́ ẹ sọ yẹn, wọ́n sọ nínú verse yẹn náà. So wáyé tẹ́ bá sọ wípé nǹkan tẹ́yìn ṣe yẹn náà pè ní tefsir, commentary, ẹ̀yin náà run commentary lórí ẹ̀ ní. So tẹ́ bá ní kò sí nǹkan tó jọ mọ́ commentary, ẹ ṣẹ̀ṣẹ̀ fi commentary ní ìsín nìyẹn.
You want to opinion, you want to impose your own narrative. You understand? So the narrative there is that they were talking to the this verse was talking to the idolaters of Mecca, but they later became Muslims.
Ibo lẹ̀yin ti rí?
So they were telling you that you
Ibo
Ibo lẹ ti rí nǹkan tẹ́ ẹ
guys,
lẹ ti rí
sọ yẹn?
Yes, that's the Quran. That's the Quran.
Where where in this verse ó ní?
You can read it. Yes.
Ta ni àyà yìí ń bá wí?
Yìí ló sọ.
Yes. It was
He did he, Allah ní he yẹn, did he not find you astray and guided you?
Yes.
You yẹn singular dẹ̀ Singular ni.
Yes. He found the Yes, he found idolaters.
Singular ni.
Ok, ẹ dúró, ẹ tó bá jẹ́ pé àwọn ló ń bá wí.
No, no, no. You yẹn singular ni. You yẹn singular ni, you yẹn.
No, in English language, you can be used. You is used for more people. Yes.
Ó dáa, you yẹn.
Ah.
Yes. Yes, it was plural.
FSP, jẹ́ ká clarify àárín yẹn.
Ẹ dúró, mo bọ̀, ẹ jẹ́ kí n Ok, go ahead.
FSP, jẹ́ ká clarify. Ẹ ọ̀gá Fuad, tó bá yẹ pé you tó ń sọ̀rọ̀ nípa plural, inú sentence náà ti máa mọ̀ pé ó ń sọ̀rọ̀ nípa plural. Tó bá jẹ́ singular ni, ẹ máa mọ̀ pé ó ń sọ̀rọ̀ nípa èèyàn kan. Now, if you go to your what is it called, verse by verse or root word, you see that they mention, ẹ lọ síbi root yẹn, FSP, ẹ lọ síbi root beside after, níbi root number 3, ẹ lọ síbi tí ẹ lọ sísàlẹ̀ pátá, ẹ lọ sísàlẹ̀ ibi tó ti sọ you, did you not find you lost? Ẹ lọ sísàlẹ̀, you, ẹ máa lọ sísàlẹ̀.
Nǹkan tó wà níbẹ̀
Ló ṣe bí tó wáyé, ẹ lọ sókè padà, ẹ lọ sókè, ẹ lọ sókè. Now, ibi tó sọ pé he said, ẹ máa ní kò ní sùúrù. The verb, the second verb said the pronoun is a second person male singular. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ẹ lè bá mi ẹ̀ lájẹ̀ kan lè rí. The you tó wà níbẹ̀, which is the pronoun tó wà nínú "and he found you". The first one is and yẹn wà, that is conjugation.
This is a Semitic language. Are you aware of this is a Semitic language?
Hey, Aga, you don't know You don't know anything about Semitic language.
Are you aware of that?
You don't, hey, Oga Fuad, ma, you don't know anything about Semitic language. Don't come here and do gymnastics. You is a Semitic language or English? When we read, we read in English, in Arabic, in Arabic, in Arabic.
Yeah, this is a Semitic. Yes, and Yes, this is a Semitic language, and that you is referring plural.
You is a Semitic language.
Yes, and you even in English language, you is sometimes used for majority of people.
Oga, Oga, Oga. So it will be plural, abi?
Ok, ẹ jẹ́ kí n mú báyìí, jẹ́ kí n gbé báyìí, arákùnrin Fuad.
Hello?
Fuad, tó bá jẹ́ pé you yẹn àwọn mùsùlùmí bá wí, ta ló wá ń sọ̀rọ̀ níbí?
Yeah, it was Allah. It was Allah.
Allah ló Ta ló ń bá sọ̀rọ̀?
Yes, Allah was speaking to the Muslims.
So Allah ń bá àwọn mùsùlùmí sọ̀rọ̀. Ẹ rí àyà kan tó sọ pé Allah ń bá àwọn mùsùlùmí, ó bá wọn sọ̀rọ̀ directly bẹ́ẹ̀? Ṣáyà kankan wà tí Allah ti
That's because the Quran said this book is without doubt. It's for your guidance. It's for your guidance.
That is not my Nǹkan tá à ń sọ ni pé a sọ pé kò ń ṣe guidance.
Which guidance? For the guidance. Yes,
Àní ta ló ń bá sọ̀rọ̀?
For the guidance.
Ta ló ń sọ̀rọ̀ níbí? A sọ pé kì í ṣe guidance. That's not my question.
Allah is talking.
To who directly?
Allah is talking to the Muslims.
So àwọn Muslim ló gba revelation yìí lọ́wọ́ Allah?
Allah is talking to the Muslims.
How? Àwọn ìjọba náà ti gba revelation yẹn, ibo náà ti gbà ìrà wo, cave wo náà wọ́n ti gba tiwọn?
Yes, can you calm down and let me explain to you?
Now verse, ẹ jẹ́ ká ka verse 93, verse 6, verse 6 ẹ̀ ṣe rí verse 6 ẹ̀?
Okay.
Ẹ̀ Ṣáwọn Muslim náà ló ń bá wí?
Okay.
"Did he not find you an orphan and take care of you?" Ta nìyẹn ń bá wí?
Yes, he's talking of this particular verse that did we not find you an orphan and we take care of you? He's talking to the Muslims also. To the Muslims, to the Muslim also. Because the Muslim community, yes, sir.
Muslim ní Muslim ní orphan.
The Muslim community then, they were a persecuted community.
They are orphan.
They were being persecuted. They were being killed. Bilal was killed by two big camels. But in the end, the Muslims, they prosper. They were prosper. So Allah was now reminded. Yes, you were an orphan. You were nothing, but we made you a great nation, just like Jesus has predicted in the Bible that the Comforter, the Spirit of Truth, will abide with you forever. Just as Isaiah also said that unto us a child will be born.
MSB, ìwé ìwò lẹ gbé wá báyìí?
Unto us a child will be born, a counselor, the God Almighty.
Tẹ̀fsíìrì wo lẹ̀yin ń lò yìí? Tẹ̀fsíìrì wo lẹ̀ ń lò?
That verse was referring to our prophet, Prophet Muhammad.
Àfà. Tẹ̀fsíìrì wo lẹ̀ ń lò?
So that is it. So yes, so it was referring.
Tẹ̀fsíìrì wo lẹ̀ ń lò? Tẹ̀fsíìrì wo lẹ̀ ń lò, àfà?
Hello, I'm with you.
Tẹ̀fsíìrì wo lẹ̀ ń lò tẹ́ ń sọ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí?
No, that's it's not. This is not about tafsir, because the so-called tafsir you are talking about, because the prophet never there was he never had a tafsir. He never had a tafsir of the Quran.
Níbo lẹ́yìn tí wàá rí tẹ́yìn sọ yẹn? Gbogbo tẹ́yìn sọ yẹn, tẹ̀fsíìrì níbo lẹ ti rí tẹ́yìn sọ?
Yes, he never had a tafsir.
Gbogbo tẹ́yìn sọ yẹn nìsín.
No, No, this is a afala ta'qiluna, that you must think this is
Ẹ wá fi hàn wá tẹ́ ẹ sọ yẹn.
Allah is talking to the wise.
Ẹ mọ̀ pé tẹ̀fsíìrì, ẹ dúró.
You understand? And the so-called sources, the so-called sources.
Ẹ hold on. Ìfúwàdẹ, ẹ hold on. Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. A ní Ibn Kathir, a ní Al-Jalalain. Gbogbo àwọn tẹ̀fsíìrì yìí ni wọ́n sọ pé ànábì ní àyà yìí ń bá wí. Níbo lẹ́yìn tí wàá rí ntẹ́yìn sọ yẹn?
Al-Jalalain, yes, you can't impose opinion.
I'm not the one imposing. It's not my opinion.
You can't impose it.
Hold on. It's not my opinion.
You can't impose it. Yes, you can't impose it.
Hold on, please. Hold on. Represent me well. It's not my. It's hold on, hold on. It's not my imposition. It's not my opinion. Mò ń sọ fún yín nǹkan táwọn scholar yín sọ. Ẹ̀yin gangan lẹ́yìn ò ní ẹ̀rí nǹkan tẹ̀yin sọ. Ẹ̀yin gangan lẹ fẹ́ impose imposition yín lé wa lórí báyìí.
Yes, even the scholar admitted when you were in front of Yusuf Adepoju, the scholar, this same scholar admitted that Paul was a prophet, was a great prophet from, Yes, from Antioch.
We are not talking about prophet now. Please.
Wọ́n ti deviate.
Do you agree with me? No. Do you agree with me that this same person agreed that Paul was a prophet? Do you agree with me?
That is what your scholar said now. Kí ni wọ́n
Oh, I just want a straight answer. I want a straight answer, please.
Nǹkan tí scholar yín sọ nìyẹn.
I want a straight answer. Do you agree with me that
MSP, arákùnrin tí ń deviate. Ta ni wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ níbí la sọ, ọ̀gá?
Ibo ló dẹ̀ ti rí ẹ̀? Ibo lẹ ti rí ẹ̀rí pé àwọn Mẹ́kà ní Mùsùlùmí Mẹ́kà ló? Ibo lẹ ti rí Mẹ́kà nú àyà yìí nìsín?
Oh, please, I'm asking you. This same scholar admitted that Paul was a prophet.
You are not asking me.
Yes or no?
Please,
I want a straight answer.
No, no.
I want the viewers.
A ní focus nǹkan tá à ń ṣe ń bí lálẹ́.
Want your viewers. I know, I know.
A fẹ́ deviate.
I will answer you.
You are deviating us.
I would.
You are not answering us.
Yes, I will answer you.
Ẹ kàn fi àkókò wa ṣòfò ní àáfàá tá a dẹ̀ pè tẹ́lẹ̀ àárí wọn la ṣe ní ká pè yín bí ẹ̀yin máa sọ òdodo fún wa.
Yes, I would answer you.
Ẹ jọ̀ọ́.
Yes, from that text, from that text,
Tẹ́sí níbo lẹ ti rí Mẹ́kà?
From that text, is definitely talking about the people of Mecca.
Where exactly? Níbo gangan bẹ́ẹ̀ ló sọ pa àwọn ará? Ẹ kàn fún wa níbi tẹ́ ẹ kàn, ẹ jẹ́ káwa lórí nǹkan tẹ́ rí.
Kákànlá.
Yes, from the verse, they are the people that they were worshiping 365 gods every day, every day. And when the prophet came with the revelation of Allah, they were able to stop all the idolatry practices. They went back to monotheism.
Which Moment?
Gbogbo yẹn la mọ̀. Àní nínú àyà yìí, ẹ má fún wa ní story. Nínú àyà yìí, ẹ kàn tọ́ka sí ibi tó ní ẹ̀yin Mẹ́kà ni mò ń bá wí. Ẹ kàn fi hàn wá.
FSP return.
Yeah, that's not the revelation because the Quran is for those. Because the Quran is for those. It's for the wise.
Sea of conjecture Ìwádìí.
No, it's for the wise. Yes.
Afa Fuad.
So from that verse,
Àyà yìí, sura 93, àbí kí ni mo kó tì, sura 93 àyà 6 and 7, níbo ń bẹ̀ ló sọ nípa tẹ̀fsìrì? Ó lóun ò gba tẹ̀fsìrì gbọ́. Àwọn wá ń fún wa ń tẹ̀fsìrì pé àwọn Mẹ́kà ní níbo lẹ ti rí Mẹ́kà? Ẹ kàn sọ pé Mẹ́kà rèé, ẹ fún wa láì lọ tẹ̀fsìrì kankan, àlò tẹ̀fsìrì báyìí. Ó yá, ẹ jẹ́ ká jọ fọ ọpọlọ gbé.
Yes, the Prophet never had the tafsir. The Prophet never had the tafsir.
Ẹ níbo lẹ́yìn tí wá rí níbo lẹ́yìn tí wá rí tẹ̀fsìrì tẹ́yìn wá ń lò yìí?
The Prophet, no, that's the meaning of that verse. That's the meaning of that verse because your sources, the so-called sources that you claim our sources said Paul was a prophet.
I'm not talking about Paul now.
Paul was a prophet. And yes, I'm just telling you that you can't trust those sources because during the time of those sources, the Bible, there was nothing like Arabic, complete Arabic Bible that time. So
We don't want to deviate to another thing. Ah, fẹ́ lọ nǹkan míì. We are focused.
I'm not deviating.
We are deviating already. We are not talking about Arabic.
I'm not deviating.
We are not talking about Arabic or Paul.
You can't, yes,
We are talking about Surah 93 ayah 6 and 7.
Is Jalalain the prophet?
Ta ni àyà yẹn ń bá wí? Níbo lẹ tẹ́ bá jẹ́ àwọn ará Mẹ́kà ló ń bá wí?
Talking to the Muslims.
Àwọn níbo lẹ ti rí tó jọ Muslim bẹ́ẹ̀?
The ayah is talking to the Muslims.
Ṣáwọn Muslim ní orphan?
The ayah is talking to the Muslims.
Àwọn Muslim ní orphan àbí orphan?
Yes, they were orphan when they were in Mecca. They were persecuted.
Ṣé orphan ni Muhammed àbí Muhammed ò kì í ṣe orphan?
They were persecuted for 13 years.
Was Muhammed an orphan? Persecution kọ́ ni orphanage. Orphan ò yàtọ̀ sí persecution. Ẹ kàn mingle nǹkan papọ̀ mọ́ra wọn.
No.
Was Muhammed an orphan?
No, because when, wait, wait, hear this stuff. You have shot yourself in the leg. Hello?
We are listening.
With which gun?
You shot yourself in the leg.
With which gun?
Now, yes, I will tell you.
Go ahead.
I will like to give you a little cross-examination before, so that I will lead you, because so that our listeners will know the truth. Yes, my question, my first question. When the prophet became an orphan, has he become a prophet? Yes or no?
He hasn't.
He hasn't become a prophet.
Until when he was 40. Ilé òrìṣà náà ti dedicate ẹ̀, yín náà dé agree wọ́n dedicate ẹ̀ fáwọn òrìṣà.
Okay.
So
Are you yes, okay. Are you aware that he was, because of that orphanage, he was still struggling? Yes or no?
Àáfàá yín gan sọ pé ebi pa ànábì kú ni wàláì. So mo agree pẹ̀lú yín.
Oh, please don't divert. Don't divert. This is a cross examination.
Bẹ́ẹ̀ni.
You answer yes or no.
Mo agree Bẹ́ẹ̀ni, yes.
Yes.
No, you can't say somebody should answer yes or no.
So this is a cross examination.
You don't narrow someone down to yes or no.
No, we will lead you.
No, some Some answer does not require yes or no.
I just want to lead you. There's a place I'm leading you. I want There's a place I'm leading you to.
Bra Nicholas,
Brother
Answer does not require yes or no.
ṣé ẹ mọ téèyàn bá fẹ́ téèyàn Bra Nicholas,
Ẹ dúró.
Brother Samuel, don't be emotional.
téèyàn Bra Nicholas, téèyàn bá fẹ́ dáhùn question lèèyàn máa ń ṣe gbogbo eléyìí.
Don't be emotional. Please wait, wait. I'm trying to lead you.
Ṣé ti yé yín? Ẹ jẹ́ kó jẹ́ kó má jẹ́
Ẹ jọ̀ọ́.
There's a place I'm leading you to.
Ẹ jọ̀ọ́, ṣé Bro Mọ́tọ̀ṣọ́ yẹn leléyìí?
let it go ahead.
Ṣé Bro Mọ́tọ̀ṣọ́ tó máa ń post níbi pé àwọn former Christian làwọn àbí kọ̀ọ̀kan lórí Facebook yẹn lélẹ̀?
Ọ̀rọ̀ mọ́tòṣọ́ ò máa join wa ti pè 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 wọ́n gbé.
Yes.
Ẹ à ẹ̀rọ Ọlọ́run bá mi, mo rò pé àwọn ni òun fẹ́ ní mo rò pé ẹni tó máa ní kíní jù báyìí lọ
There's a leading you
Bọ́dà Ọmọtọ́ṣọ́ Fuad lélẹ̀.
ni. Ok.
Fuad, báwo ni àwọn ará Mẹ́kà ṣe jẹ́ for orphan?
Yes,
Orphan.
Yes, I'm trying to lead you, please. Just quickly. Now, when, hello,
We are listening.
When the prophet married Khadija, has he become a prophet before he married Khadija? Yes or no?
No.
No. Okay.
Mo ní láti bẹ̀rẹ̀.
Yeah, you see, wait, wait. I just want to lead you. I want to lead you. We will still get us now. Now, do you agree with me that Khadija was a rich woman?
Yes.
All right. Okay.
Kí ni correlation go ten bí mi ní nǹkan tá a sọ?
And all this, No, yes, we will get there.
It's not correlating at all.
We will get there. We will get there. I will lead you there.
Afa Fuad, ṣe anakunmọ̀lá ṣe ìta nǹkan yà.
I know where I'm going.
Ẹ dúró ná.
I know where I'm going.
FSP, ó dà bí àwọn ń build premises wọn ni. Ṣebí lórí títí Mẹ́kà yẹn lẹ́ ń béèrè àbí mi?
Òun náà Ẹ pé ṣé who are the orphans?
Please calm down. Please calm down.
Ta ni orphan tó wà bí ẹnìkan tiẹ̀ ní?
So, yes, I'm trying to.
Go ahead. Go ahead.
Yes, the issue of orphan.
Go ahead.
Yeah, the issue of orphan. I'm trying to.
Go ahead. Go ahead.
I'm trying to lead you.
Go ahead. Go ahead.
Okay, now, When the Prophet married Khadija, he became well to do Khadija gave him all his property that he should
Ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Ebi dẹ̀
manage it. So he was already okay when he married Khadija. So wait, yes, he was already okay. So when he got the revelation, he was already
He was not okay nítorí agbọ́pọ̀ jí pátá pupa o. Ẹ má sọ yẹn.
He was already okay.
Ibi nǹkan fẹ́ deviate pẹ̀lú You are deviating, please.
He was already Yes, he was
FFP.
Go ahead, straight to your point.
already Yes.
Ẹ lọ sí kán lọ sí point wọn, wọ́n ti ń waste time.
The issue of Cannot Because if he was too poor and struggling, yes, the issue of orphan could have
Go straight to your point. This verse is not talking about struggling.
Orphanage is not about poorness. It's not about poverty.
Struggling. Ẹni tí ò ní bàbá, tí ò ní ìyá ni orphan, kì í ṣe pé dandan kó struggle.
And An orphan and we clothed you.
We care for you.
All this, he has already been clothed even before the.
He's not even talking about cloth. It's the translation tẹ́yìn ká ni we care for, we fund you as an orphan, we care for you. Kí ni care tó ṣe? Allah ló gbé Kádíjà wá tó wá da ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó dẹ̀ ara care Allah náà ni Kádíjà, ara care Allah náà ni àwọn pátá pupa. So báyìí àní ta ni, ṣé orphan ni ànábì àbí kì í ṣe orphan? That's our question. Ẹ ti merry-go-round báyẹn, padà wálé. Ṣé orphan ni ànábì àbí kì í ṣe orphan? Spiritual orphan.
Yes, he was an orphan.
Okay, àwọn Mẹ́kà yẹn, àwọn spiritual orphan làwọn.
Yes, it was not because he was not clothed. He was not clothed because he was already well to do. The verse you quoted was saying
He was not clothed. Owó Aisha, owó Kọ̀díjà, owó ẹ dúró, kò wà clothed. Owó Kọ̀díjà yẹn, ṣóun ló ní ṣálà kọ́ ló provide ni?
That was before the revelation. Before the revelation.
Ẹ o ní àyà yẹn bá sọ pé we fund you lost, we fund you lost.
Let the Christian viewers know that he was already rich before the revelation.
That is not our concern.
There is no evidence that he was rich.
Not talking about, he's not even talking about riches or that. Orphanage, orphan does not even talk about rich, rich or
You can be 99 years old and be an orphan.
Ẹni tí bàbá àti ìyá bá ti kú ni orphan. So ṣé bàbá àti ìyá ànábì ti kú àbí òkú?
Yeah, the context of that verse was talking about the well-being of the Muslims in Mecca. That
Báwo làwọn Mecca ṣe wá jẹ́ orphan? Báwo làwọn ará Mecca ṣe jẹ́ orphan?
Yeah, because they were under extreme persecution. They were being killed.
Àwọn wo ló ń persecute wọn, bàbá yìí?
Lot of, A lot of people.
Hello sir. Hello. Hello, hello, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Now, orphan yìí, ṣé èèyàn kan náà ń bá wí ni àbí wọ́n ń lò fún gbogbo àwọn èèyàn tó wà Mẹ́kà?
Gbogbo wọn, gbogbo wọn, it was used for all of them.
Àti Kọ́dìjà tó lówó lọ́wọ́.
Ó yá, ó yá, ẹni sùúrù báyìí nísìn. Ọmọ Yorùbá ṣáà nìyí àbí?
Community.
Hello sir, ṣèbí ọmọ Yorùbá ni yín?
The community, the
Hello sir, hello sir, ṣé ń gbọ́ mi? Hello, Mr. Mọ́tòṣọ́, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Mecca.
Ṣèbí ọmọ Yorùbá ni yín?
Mr.
Ṣèbí ọmọ Yorùbá ni yín? Ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́ Yorùbá?
Yes.
Àwọn wo ni wọ́n, kí ni wọ́n ń pè lọ́mọ òrukàn ní English?
Hello.
Hello, kí ni wọ́n ń pè ní ọmọ òrukàn ní English? Tí wọ́n bá fẹ́ sọ pé ọmọ òrukàn ní English, kí ni ìtumọ̀ ẹ̀ ní English?
Ọmọ òrukàn ní tí ò ní bàbá, tí ò ní ìyá.
Ẹ kí ni wọ́n máa ń pè ní English? Kí ni wọ́n máa ń pè ọmọ òrukàn ní English?
Ẹni tí ò ní ìyá, ẹni tí ò ní bàbá.
Ẹ tí bá fẹ́ translate ọmọ òrukàn sí English, kí lẹ máa pè é?
Ẹ kí lẹ sọ?
Tẹ bá fẹ́ translate ọmọ òrukàn sí English, kí lẹ máa pè é?
Kí ni
Ẹ orphan, ọmọ òrukàn.
Orphan. Ẹ ṣé gan.
Báwo làwọn ará Mẹ́kà ṣe wá jẹ́?
Ẹ ṣé gan. Orphan àbí? Now, ṣé gbogbo àwọn ará Mẹ́kà ní ọmọ òrukàn?
Definitely no.
Ẹ ṣé gan. Ṣé gbogbo àwọn ará Mẹ́kà, ṣé àwọn gbogbo wọn ní orphan tó ń sọ nínú àyà yìí?
Definitely no.
No. Why tẹ fi wá ń sọ wípé àyà yìí ń pé àwọn ará Mẹ́kà ló ń bá wí nígbà tẹ́ ti agree sí pé kò ń ṣàwọn ní orphan tó wà níbí báyìí? Ẹ ti takora yín báyìí now.
Mi ò takora mi. If you get the context of what Quran, you are not getting the context.
FSP ẹ lè tẹ̀síwájú pẹ̀lú wọn.
So that's why, yes, you are not getting the context.
Ah, Mr.
Yes.
Fuad, gbogbo tẹ̀fsíìrì yín wọ́n support wa.
Ẹ̀yin ò ní tafsir.
No, because you did not get the context. If the so-called tafsir can call Paul a prophet, then you know that
Okay, give us the context. Ó yá, ẹ fún wa ní ṣé mọ̀ pé Mr. Fuad, tẹ́ bá fẹ́ fún wa ní context, ẹ hold on, ẹ hold on.
there is problem. There is problem.
Ẹ hold on.
Yes.
Tẹ́ bá fẹ́ fún wa ní context, ṣé context yẹn máa wá outside the text ni àbí láti?
FSP, ẹgbọ́n kan tó sọ ń sìn, ẹgbọ́n kan tó sọ fún ara wọn lẹ́nu ara wọn sìn.
I'm telling you.
Nígbà tí mo ní pé kán translate ọmọ òrukàn ní Yorùbá sí English, ẹ ní pé orphan lọmọ òrukàn. Ẹ dẹ̀ sọ fún wa pé ọmọ òrukàn lédè Yorùbá túmọ̀ sí pé ẹni tí ò ní ìyá, tí ò ní bàbá, àbí? Now ẹ dẹ̀ wá ń jẹ́ kó yé wa ń sìn pé orphan náà ń pe ọmọ òrukàn ní. Ẹ wá sọ fún wa nísìn pé àwọn ará Mẹ́kà wọn kì í ṣe ọmọ òrukàn. Mo tún wá béèrè ní English náà, ẹni wọn kì í ṣe orphan. Àmọ́ ńgbà tẹ́ wá padà wá sí àyà yìí nsìn, ẹ wá sọ fún wa pé nínú àyà yìí o, ẹ ti kọ́kọ́ dáhùn gan ni pé nínú àyà yìí pé orphan ibẹ̀ yẹn ò kì í ṣe àwọn ará Mẹ́kà. Ẹ tún wá ní tá bá padà sínú context kó máa padà di àwọn ará Mẹ́kà. Nǹkan kan tí ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn sà. Common sensically, nǹkan kan tí ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn.
Metaphorical. Do you know the meaning of metaphorical?
Níbo náà kọ́ síbẹ̀ pé metaphorical? Báwo lẹ̀yin ṣe mọ̀ pé metaphorical? Báwo lẹ̀yin ìyá àti bàbá yẹn ṣe máa kú metaphorically láì tí kú?
Brother Samad, it's Metaphorical.
Hello, sir. Hello, báwo ni ìyá àti bàbá yẹn ṣe máa kú metaphorically?
Metaphorical.
Ẹ Mr. Fuad.
Because you know the meaning of yes, because
Mr. Fuad, Mr. Fuad, báwo ni ìyá àti bàbá yẹn ṣe máa kú metaphorically? Mo fẹ́ kẹ́ ṣàlàyé ẹ̀.
Yes, okay, yes, that's a very good question. Would you allow me to talk without?
You have 1 minute remaining.
Credit mi ti tán. Ó dáa. Mr. Fuad, credit mi ti tán. Ẹ̀yìn tá a gbọ́ yẹn náà tó.
Ó tó.
Ó tó, tó, ó tó díẹ̀ tó díẹ̀ tó nù.
Níbo lẹ ti rí máa yí FSP? Ah ah.
Fuad, Fuad.
Fuad ni.
Fuad kan náà àbí? Mo rò pé wọ́n máa ń pè ní scholar àbí kankan. Ah ah, eléyìí ò eléyìí ti.
Oh, ẹni máa ń ṣẹ̀mí bọ̀dà bíbí code o. Ah, gbogbo nǹkan tó ti display yìí kò tó scholarship. Ah, ó scholarship ní gbogbo tó display yẹn náà. Ó repudiate gbogbo àwọn tó
Ogun èṣù.
Mo rí comment wà níbi tó ń jẹ́ orúkọ AJ Alex. Mo ti rí pọ́n máa ń comment. Ẹ fi nọ́mbà yín síta kẹ́ ẹ jẹ́ á pè yín àbí kẹ́ ẹ join wa. Ẹ má dúró ní comment section kẹ́ ẹ máa halẹ̀, kẹ́ ẹ máa dún mọ̀húrú mọ̀húrú. Ẹ nígboyà. In fact, mo prefer Fuad yìí ju ẹ̀yin lọ torí pé comment section lẹ máa wà tẹ́ máa ti type oríṣiríṣi. Be brave, pick our call or kẹ́ ẹ pè wá. Ìyẹn ló máa jẹ́ ká mọ̀ pé tẹ́ ẹ̀ ń sọ dá yín lójú. Evangelist Ọmọtọ́ṣọ́, wọ́n já wa kulẹ̀ lálẹ́ yìí, wọn ò gbé call wọn. Ó sì jẹ́ ìyàlẹ́nu fún mi.
Yóò fẹ́ pé ẹni tó ń jẹ́ AJ Alex Christian ni.
Ó dùn mí. Muslim ni o. Látijọ́ tí mo ti ń rórúkọ yẹn, ló máa ń tako. Ok, Evangelist Ọmọtọ́ṣọ́, ẹ káalẹ́. Ẹ káalẹ́ o. Mr. Ọmọtọ́ṣọ́, ìmàlẹ̀ evangelist orí èmèrè evangelist nìyẹn. Ọ̀rọ̀ mi ti fẹ́ lọ́ má jẹ́ àṣẹ. Irú evangelist wo nìyẹn?
AJ Alex yìí kí lóò Christian ni o.
Christian kọ́ o, Christian kẹ̀.
He said this guy is not
Ṣé Christian ni wọ́n wà? Ẹ jẹ́ ká mọ̀. Ẹ jọ̀ọ́, AJ Alex, nítorí mo ti rí comment wọn rí ní last time tá a ṣe program tí wọ́n ń support Ismail, Dr. Ismail ni wọ́n ń support, so ló jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀. I've seen.
AJ Alex yìí I think he's talking about
Okay, wọ́n náà wọ́n náà kì í ṣe ajẹ́bí kì í ṣàwọn ajẹ́bí ajẹ́. Sorry, Mr. AJ Alex, èmi mo gbé yín fúnra wọn ni. Ẹnìkan wà tó torúkọ yẹn similar tí wọ́n dẹ̀ ń defend bí àrùn wọn kọ́. Mo ti, ẹ má bínú, mo ti gbé orúkọ wọn fúnra wọn.
Aha, wọ́n sábà pé orúkọ yìí sound familiar.
Tó ń comment, tó ń support Dr. Ismail last time táwọn wá sí program wa, so ẹ má bínú.
Mo ti rántí tẹ́sán. Ó dà pé orúkọ ẹ̀ náà ní Alex ni.
Mi rántí. Alex náà lẹni yẹn ń jẹ́, ló jẹ́ kí n pè yín ní mùsùlùmí. Ẹ má bínú, Ọlọ́run ṣe yín ní mùsùlùmí o, orí yín ò ní burú o. Torí eégún bá ti burú ló máa lé wèrè tó lóun fẹ́ gbowó ọdún. Orí yín ò ní burú. Ah, ẹ má bínú, mi tí ẹ wo àwọn èrò wa ti darapọ̀ mọ́ wa tó ti pọ̀. Bra Evangelist Noah, Bra Samadi, Bra Nicholas, àwọn tẹ̀tí ṣé wọ́n ti jáde padà ní? Mo rí wọn lẹ́ẹ̀kan. Yeah, mo rí pé àwọn èèyàn ti darapọ̀ mọ́ wa. Evangelist kí wọ́n gbé kọ́ ní ìsìn bọ̀, mi ìgbọ́n nǹkan tó ń sọ, àwọn ló jẹ́ ká padà wá. Ẹ jẹ́ kí n tún tún wọn pè.
Bàbá Ọmọtọ́ṣọ́ yẹn pa mí lẹ́rìn o.
Wọ́n darapọ̀ mọ́ wa.
Ẹni tó Fuad àbí kílẹ̀ kúrò.
Fuad nìyẹn, kì í ṣe Ọmọtọ́ṣọ́. Ọmọtọ́ṣọ́ la ṣe ń pè.
Jésù ọkọ ìjọ o. Ah, ah. Mo ti máa ń sọ kínní lórí ètò yìí pé ó tèkì láti ní kéèyàn wà mentally degraded láti ní kéèyàn jẹ́ Muslim, because ah, ah, bí kò bá ń ṣe bẹ́ẹ̀, báwo lèèyàn ṣe máa ní dúdú máa ṣe di funfun lójú èèyàn torí èèyàn jẹ́ Muslim?
Ó tún ní ó ní èmi ò mọ Semitic language ni.
Semitic nínú orphan náà.
Ẹ máa gbọ́, ó ní you Semitic language ni you. Semitic language ni you. Ah, obviously mo ti rẹ́rìn-ín yóò bí tí mo wà ní àwọn èèyàn yìí láti defend Islam ẹ gbọ́dọ̀ wà
Ibi tẹ́rìn ti pa mí níbi tí mo ti ń béèrè ọmọ òrukàn àti orphan. Ah, ah, ibẹ̀ yẹn pa mí lẹ́rìn gan.
Ẹ bá wá rí nǹkan tó máa ṣe báyìí, ẹ lọ sí group múrí láàárọ̀ ọ̀la, mo máa post bí I expose all the party òkodoro.
Ọmọ òrukàn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí Evangelist Noah jàre. Evangelist Noah, ẹ kalẹ́ o. Àwọn ti sùn. Ah, Evangelist Noah máa ń sùn Káì, Evangelist Noah ti sùn, wọ́n tún wọn ọrùn.
Ẹ káalẹ́ o. Mi ní sùn o, àmì o.
Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká Dr. Ismail ló ń pè wá wọlé. Ẹ káalẹ́ o.
Okay.
Ẹ káalẹ́. À ń gbọ́ yín.
Mo fẹ́ mẹ́nu bà nǹkan tí arákùnrin tó ṣẹ̀ṣẹ̀ lọ tó ń sọ.
Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Mr. Fuad.
Yes.
Lórí nǹkan tó ń sọ.
Ẹ.
Mo fẹ́ mẹ́nu bà nínú bẹ́ẹ̀, ṣé ẹ máa gbọ́ mi láyè àbí?
Ẹ tẹ̀síwájú. Ah, kí la wá ń ṣe níbí?
Ok. Nínú súrà tí ó sọ pé "We found it lost and we guided you." Ṣé àgbà mi?
Kétékété.
Ẹ̀gbọ́n ní ọ̀rọ̀ bí mo fẹ́ sọ bẹ́ẹ̀. Aláwọ̀ kan náà tá a bá pé kí ni lost yẹn mìíní?
Ta ló ń bá wí ní nǹkan tá a kọ́ fẹ́ kọ́ sọ, ẹ má ti sọ nǹkan tó mì. Ta ló ń bá wí ní tá a kọ́ fẹ́ kẹ́ clear nìyẹn.
Ok, ànábì ló ń bá ń bẹ̀ yẹn.
Mi gbọ́.
Ànábì ló ń bá ń bẹ̀ yẹn.
Ànábì ni. Ah, arákùnrin Fuad.
Bẹ́ẹ̀.
Tó ó dáa. Ó yẹ tẹ̀síwájú.
Ṣé ẹ ṣeun. So tí wọ́n tó fún ànábì ní wáyé, ẹ rí i pé kò sí ìbọn bá sọ̀rọ̀ àbí màlẹ́kà kan sọ̀rọ̀. So òun náà ó ń ṣe inú àwọn nǹkan tí àwọn èèyàn ń ṣe, but kò bá wọn ṣe bọ tó yà wọ́n pé nínú àwọn tó jọ ń lògbà, àwọn nínú àwọn kì í ṣẹbọ nínú wọn, ká pé wọn ní àwọn Hanifan. Ṣe pé wọn kì í ṣẹbọ, wọn kì í bá wọn yòókù ṣẹbọ. So ànábì náà kò kí ń bá wọn ṣẹbọ. A máa rí pé yes, àwọn òwe kan ti ṣáájú òun, but àwọn òwe yẹn wọn àwọn yẹn ti yapa lórí ẹ̀. So òun náà gan kò mọ àtúbà ló ti yẹ kó òun ṣe Ọlọ́run ọba, but ó tàn pé àwọn táwọn ẹ̀yìn sìn kò kí ń fi kan kí n máa sìn. So nípa yẹn, kò tí wà rightly guided, torí òun náà ó sì ń wọ́nà pé àwọn kẹta fún yẹn ṣe ẹ̀ kó máa ṣe, but àwọn tí wọ́n bá wọn ṣe yẹn, àwọn náà wọ́n wọ́nà tí wọ́n fi máa ṣe Ọlọ́run ọba, but kò tí ì sí wáyé tó nípa yẹn, òun náà kò tí ì wà guided, ló fi sọ pé you were found lost, but lost yẹn kò mí pé he was a pagan.
Ok, ṣé mo lè respond sí yín nítorí àkókò?
Ẹ jẹ́ kí n mú dada point wá láti parí ẹ̀ pé, but tí wọ́n ti pé òkè o, òun náà bá wọn ṣe ẹbọ, pé òun lóye pé he is lost yẹn, tí wọ́n á ṣe dájẹ́ pé ẹ̀yin tí ó sọ pé òkè o, ẹbọ ló ń sìn, àjẹ́ pé ẹni láti gbà pé ànábì òótọ́ ni, pé kò ṣẹbọ mú tòótọ́, Ọlọ́run ọba ló pè é, torí èso lè pé kò ní gbẹbọ. But tí wọ́n ti pé dandan òkè ẹbọ ló ń sìn, àti pé ẹ ti múra yín yẹn pé kí o tọ̀, àti pé ẹni tó ń pè kò nídìí ẹbọ yẹn, àti pé Ọlọ́run bọ̀ ìkan tó pé èso lè pè kò nídìí ẹbọ. So ẹ wàá mú kan ní èjì báyìí nìsín tẹ̀yìn tẹ̀yìn o. Aláwọ̀ kọ́ ni gbogbo àwọn mùsùlùmí gbà fún pé yes, kò bá wọn ṣe ẹbọ. Tí wọ́n fẹ́ mú ẹlẹ́kejì pé dandan ẹbọ ló sìn, àti pé it is now upon you to believe that yes, ah, ọkùnrin Ọlọ́run ló pè ó ti pé kò nídìí ẹbọ, tó pé èso lè pè kò nídìí ẹbọ. Ẹ ṣeun.
Ok, ṣé mo lè respond sí yín?
Bẹ́ẹ̀ni.
Àdìtì kan wà tó sọ pé gbogbo ọmọ pátápátá la bí pẹ̀lú fitra, àbí kílẹ̀ ṣé ultra ni àbí fitra àbí tó yẹ pé ó mọ́ láúláú. Ṣé mo gba àdìtì yẹn pé gbogbo ọmọ pátápátá ló ní right thinking nínú wọn nígbà tá a bí wọn, àtànábì náà, àbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn òbí wa ló wá lead wa astray. Ṣáwọn òbí ànábì ò lead astray ni?
Rárá.
According to that hadith.
Rárá, kí ni tó sọ wáyé?
Ẹ kàn ṣé wọn lead astray? Ṣáàdìtì yẹn ń parọ́ mànàbí ni?
Bẹ́ẹ̀ni, rárá, ṣé mo lè ṣàlàyé?
Go ahead.
Ẹ ṣeun. Kẹ́rí, tí a bá fẹ́ máa sọ ọ̀rọ̀, ìgbà míì a máa lo nǹkan tó ń jẹ́ majority tí a máa fi sọ̀rọ̀, torí àlẹ́ kó gbogbo àwọn ọmọ, kò sọ pé kò sí pé gbogbo àwọn ọmọ, but ní pé that is just the general.
Ṣùgbọ́n tá a bá fẹ́ lo Ezekiel, ó kan Jésù.
Ṣe pé mo jẹ́ kẹ́ ẹ land nínú bí a máa ṣe like land.
Go ahead.
Just a minute. So àwọn òbí ànábì, wọn ò ọdún wọn ṣe nǹkan táyì ní ìṣọ̀bọ̀ ìgbà nígbà tó ń dàgbà yá tó rí pé kò bá wọn
Kó tó dàgbà là ń sọ, ẹ má sọgbà tó dàgbà. Kó tó dàgbà, ṣé wọ́n mú ṣẹbọ àbí wọ́n mú ṣẹbọ? Ah, ẹjọ́ lóòótọ́.
Rárá.
Ẹ Allah náà wájọ ń sìn.
Kò sí. Kò sí ẹnì kan tó sọ pé, ẹ jẹ́ kí n dáhùn, kò sí ẹnì kan tó sọ pé wọ́n mú ṣẹbọ. So
Síra yín sọ pé wọ́n yà sí wọn nílé òrìṣà náà. Síra sọ pé àtàbárí, ó sọ pé ilé òrìṣà náà ti dedicate ẹ̀ níwájú àwọn òrìṣà 360.
Rárá, ṣé mo lè ṣàlàyé bẹ́ẹ̀?
Ẹ nǹkan tá tí ẹ bá dẹ̀ ní kò rí bẹ́ẹ̀, ká wà jáde.
Ẹ ṣeun. Sọ pé kí wọ́n tó bí ànábì, ṣe pé kí wọ́n tó bí ànábì, bíbí tó bí yẹn gan, ó sọ pé ẹni yìí, ẹni tẹ́ pé á jẹ́ ẹni tẹ́ pé Ọlọ́run máa lò láti máa ìwọ nù tọ́. So àti ilẹ̀ wa ọkùnrin Ọlọ́run bọ̀ fi síbi ẹbọ sísìn.
Kí wàá ní ìtumọ̀ "we found you lost" tí Allah ń sọ ń bì?
Wọ́n náà mo ṣàlàyé síwájú pé kò tí ì sí wàhálà ń bẹ̀ yẹn, tó kò mọ bó ti yẹ kó wọn gan bí Ọlọ́run máa fẹ́ kó wọn ṣe Ọlọ́run.
wípé
Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question lọ́wọ́ doctor?
Go ahead, go ahead.
Wọ́n kì í jẹ́ tí ó yẹ kí ẹ máa sìn.
Doctor.
Táìmù tí
Doctor.
Àwọn ẹbọ yẹn, ó kì í jẹ́ tí ẹ kí wọn máa kí ẹ máa sìn.
Hello. Doctor, ṣé ń gbọ́ mi?
Ẹ jẹ́ kí n land. But ẹ sọ pé ẹbọ ló ń
Mo ti get yín, mo fẹ́ béèrè question lọ́wọ́ yín ni.
Ṣe gan ni.
Doctor, mo ti get point yín, mo fẹ́ béèrè question. So question tí fẹ́ béèrè ni pé ṣé ẹ mean pé ànábì láti inú oyún tí tó fi bí, tó fi ní ọmọ ọwọ́, tó fi bẹ̀rẹ̀ sí ní rìn, kò mọ̀ṣà, kò sùnṣà rí, láti inú oyún yẹn náà ló ti bẹ̀rẹ̀ sí ní sin Allah?
Bẹ́ẹ̀ ni, kò kò ṣe ẹbọ.
Ẹ́
But
Mind him, he started his prophecy at 40 year old. Kí ló ń sìn?
Ọ̀nà ni mo ṣe ń confirm because Ahmad mò ń tò Mò ń to premises yẹn yẹn díẹ̀ díẹ̀ ni mo tẹ̀ kí n lọ bẹ̀ náà.
For the whole 40 years kó tó meet Allah. Kó tó meet rẹ̀. Okay,
Ẹ̀hẹ́n. So now ẹ̀ ń sọ fún wa ń sìn pé ẹ̀yin o, ẹ̀yin doctor, ẹ̀ ń sọ fún wa pé láti inú oyún tó fi dípọ́n bí ní ọmọ kékeré tó fi dedicate ẹ̀ níwájú àwọn òòṣà yẹn, kò sí nǹkan
Títí dọmọ ọwọ́ o.
Kò sí àwọn òòṣà yẹn, ó ti di mímọ́, ó ti ń sin Allah láti ìgbà yẹn, right? Ó ti mọ Allah. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ lè dáhùn? Hello, FSP, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Mò ń gbọ́ yín, ṣe ìgbọ́ doctor ní. Okay, go ahead, doctor. Ẹ mi mo mú tọ́, ẹ má bínú.
Ó yá doctor, ṣé ẹ ti gbọ́ mi báyẹn sí? Rí ẹ dáhùn.
Ẹ ṣeun. Ṣe à pé mo jẹ́ kí ẹ sọ̀rọ̀ ní ọ̀rọ̀ dání lẹ́nu kù.
Ní ẹ̀ máa ṣe ṣókí ṣókí, a lè fún yín gbogbo kò ẹ yá.
Ẹ ṣeun. Láti ilẹ̀ wá, Ọlọ́run bá kò fi ẹbọ ṣíṣe sí lọ́kàn, ó take wọn from beginning, from bẹ́ẹ̀ sí ilẹ̀ ti wá. So ìgbà tí ó ń dàgbà, ó dẹ̀ bá but àtìgbà yẹn tí ó ti máa
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, ẹ má ti dáhùn. Doctor, ẹ ti dáhùn yẹn. Ṣe lè ṣó wa ní àyà Quran tó sọ pé láti ìgbà tó ti bí, ti hadith tó sọ pé láti ìgbà tó ti bí báyìí ni ló ti dípò tí ń sin Allah láti kékeré ẹ̀?
Hello?
Wọ́n níṣẹ́ lè fi
Hello, doctor, ṣé ń gbọ́ mi?
Láti inú oyún ọmọ kókó, ọmọ òrìṣẹ́, ọmọ ọmú ló ti ń sin Allah.
Ẹ pé láti oyún títí tó fi dọmọ kékeré, tó fi bí ní kékeré yẹn o, nípa Allah ló ń sìn o.
Tí mo lè dáhùn.
Nǹkan ṣe bí yín náà nìyẹn.
Ẹyẹ ẹ̀dá ní ṣókí yá.
Ẹ ti ń fi ọ̀rọ̀ sí mi lẹ́nu. Ẹ ti ń fi ọ̀rọ̀ sí mi lẹ́nu. Mo sọ pé ó ń sìn. Ẹ má máa sọ̀rọ̀. Mo sọ pé Ọlọ́run bá ti fi ìkórìíra ẹbọ sí lọ́kàn.
Àyà wo ló sọ bẹ́ẹ̀?
Bọ̀ sísìn yẹn, Ọlọ́run ó lè dọ́túrú.
Kùránì wo ló sọ bẹ́ẹ̀? Ẹ máa
Àyà Kùránì wo ló sọ nǹkan tẹ́ sọ yẹn?
Inú sídà ló wà wípé àti kékeré kò sí ẹbọ rí.
Síra ló Ẹ dárúkọ síra yẹn nígbà tí kékeré kò ṣẹbọ.
Bíbí tó dẹ̀ bí ìmọ́lẹ̀ mọ̀, ìmọ́lẹ̀ mọ́ láti tó ìmọ́lẹ̀
Doctor. Ẹ fún wa ní Doctor, ẹ fún wa ní kẹ́ tó proceed.
So
Baby code, baby code.
Ẹ fún wa ní
Allah said in the Quran that he met him lost.
Ṣe bóun náà là ń sọ látàárọ̀? Ṣe bí àyà tá à ń sọ náà nìyẹn? Ẹ tún
Ibo wa ni Allah ti wá lálà tí wá sọ pé àti inú oyún lòun ti farahàn.
Mo fẹ́ kán mú Síra ní pé láti wọ́n ní pé láti kékeré pé Ọlọ́run ti ní kókó ríra ẹbọ. Now, doctor, ẹ ti gbàgbé pé bàbá bàbá Muhammed òun ni olúwawo.
Olúwawo Ìdànrè.
Olúwawo of Mecca land.
Ṣé mo lè sọ̀rọ̀?
Family wọn, mo fẹ́ kẹ́ parọ́, doctor, mo fẹ́ kẹ́ correct mi tí bá wrong. Family Muhammed, àwọn bàbá bàbá ẹ̀, that is bàbá bàbá ẹ̀ Abdulmutalib, ṣèbóhun ni clan wọn ni òòṣà tó ń sìn jẹ́ head of all the idols, tí bàbá àti ẹ̀dẹ̀ jẹ́ bàbá bàbá ẹ̀ jẹ́ olórí gbogbo wọn pátápátá. Ṣé mo parọ́?
Wọ́n bá lọ ń sin òrìṣà yẹn, wọ́n máa ń gbàgbé òun sílé ni, wọ́n ń gbé òun dání.
Wọ́n máa mú Wọ́n máa ń mú dání. Ṣé mo parọ́? Ẹni mo fẹ́ kẹ́ já mi tí bá parọ́ ni.
Mo lè sọ̀rọ̀?
Ẹ mo fẹ́ kẹ́ sọ pé irọ́ mò ń pa.
Ṣé mo lè sọ̀rọ̀?
Doctor, ẹ lè sọ̀rọ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ sọ pé irọ́ ni mò ń pa nǹkan tí mo sọ yẹn.
Okay, thanks. So ṣe àwọn pé mi ò interrupt yín, so ẹ má interrupt mi, àjẹbẹ́ kò ní sí fairness níbi ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ṣé aláwọ̀
Pa, ṣé mo parọ́? Mo kàn fẹ́ confirm ni. Ṣé
Oh, ṣe àwọn pé mo jí kẹ́ ẹ sọ̀rọ̀ tán? Ṣé ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀?
Get point mi, ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, ṣé mo parọ́, yes or no? Ṣé irọ́ ni mò ń pa mọ́ bàbá Muhammed àti Muhammed?
Ṣé mo lè sọ pé mi ò dárọ̀ sí mo ṣé mo lè sọ̀rọ̀?
Doctor, yes or no, ẹ dẹ́ continue ọ̀rọ̀ yín.
Ẹ pa irọ́, alákọ̀ọ́kọ́ ẹ pa irọ́, ẹ sọ pé ó ń ṣe náà nígbà nílẹ̀ níbi pé
Irọ́ wo ni mo Ah, mo sọ pé ó ń sọ ọba Ọlọ́wọ́ ọba àbí?
ọba. Irọ́ lẹ pa mẹ́yẹn. Ẹ pa irọ́.
Ṣé mo sọ
Ṣé mo lè
Ní sùúrù.
I will have to go.
Doctor, doctor, ṣé mo sọ ọba?
Allow me to
Ṣé mo sọ pé ó ń sin Ọlọ́run ọba? Ẹ kọ́ down láti program láwà. Ṣé mo sọ pé ó ń sin Ọlọ́run ọba láti kékeré?
Ìyẹn
Doctor, Sin Ọlọ́run ọba láti kékeré, yes or no?
nǹkan tí ẹ sọ ni. So don't nine. You said it earlier that he was worshiping from his pregnancy, which is not true.
Doctor, Ọlọ́run ọba láti kékeré.
Corrected it twice, twice, but you failed to heed. Ah, ó lè ga o.
Doctor, Doctor, mo sọ pé Muhammed ń sin Ọlọ́run ọba láti kékeré?
Ó ga. Ẹ̀yin lẹ sọ pé
Wọ́n ń béèrè lọ́wọ́ yín ni, wọn ò sọ bẹ́ẹ̀.
Doctor, mo sọ bẹ́ẹ̀ pé ó ń sin Ọlọ́run pé àbí mò ń béèrè question lọ́wọ́ yín? Ẹ ṣé mò ń béèrè question lọ́wọ́ yín àbí mò ń mẹ̀?
Ṣé ẹ gbà pé irọ́ lẹ pa ń bẹ̀ yẹn? Ṣé ẹ gbà pé irọ́ lẹ pa ń bẹ̀ yẹn? Ṣé ẹ gbà?
Pa tọrọ sí mo ń tọrọ sí mo pa.
Torí mi ò sọ Irọ́ tẹ pa ni wípé ẹ sọ pé mo sọ pé ó ń sin Ọlọ́run ọba láti inú oyún. Ní ìwà mi ò sọ pé Ọlọ́run bá fi ìkórìíra àwọn ẹbọ yẹn sí láti ilẹ̀ wá. Nǹkan tí mo sọ nìyẹn. So ṣíṣe Ọlọ́run bá ọ̀tọ̀, ìkórìíra àwọn ẹbọ ọ̀tọ̀.
Now ti wá live program, ẹ lọ gbọ́ data. Doctor, ẹ calm down kí n explain fún yín nǹkan tí ẹ mọ̀ o. Manipulation kan wà nínú blood by default ni. Now, òun nìyí, nǹkan tí mò ń sọ, mo ní pé ẹ̀yin lẹ́ ń sọ fún wa ń sìn pé Muhammed ò sin òòṣà. Èèyàn tí ò bá sin òòṣà ṣáà sìn kankan. Doctor, èèyàn tí ò sin òòṣà, ó ṣáà máa ń ní nǹkan kan tó sìn.
Doctor.
Òfurugbádá.
Àbí ṣé Muhammed
This is a chaos.
láti kékeré?
This is a chaos. This is
Doctor. Hello, doctor.
Is There's no point for talking now because you are just all over the place.
Ṣé I'm asking you a question. Ṣé atheist ni Muhammed kékeré ni?
Ta ni Break voice baby kò dùn.
Ẹ dúró báyìí, ṣé ń gbọ́ mi báyìí? Ṣé ń gbọ́?
You are all over the place now because you are turning into a chaos now.
Wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ni. It's not chaos, it's a question, it's not chaos. Kò sí argument.
Ọ̀rọ̀ tí wọ́n ń béèrè, ká bá dá wọn lóhùn, wọ́n tún máa jiyàn, kò ní jẹ́ ká sọ̀rọ̀. So what is the point?
Ta ni ànábì ń sìn ní kékeré? Ìbéèrè tán bí yín ni, it's not chaos. Ẹ sọ tẹ bá fẹ́ sọ, tẹ bá dẹ̀ fẹ́ sọ, ẹ jẹ́ ká mọ̀.
Nǹkan sọ pé Ọlọ́run bá ti fi ìkórìíra àwọn ẹbọ sí.
Ta wá ló ń sìn? That is the question. Àní kò ní kórìíra.
Ọlọ́run ọba.
Ọlọ́run ọba ló ń sìn náà.
Ọlọ́run ọba ló sọ. Wọ́n dẹ̀ sọ fún yín, ẹ tí lẹ́yìn ò sọ, ẹ tí wá lẹ́yìn ò sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ pé àti inú oyún, oh my goodness, ṣé oh.
Láti kékeré, mò ń sọ fún yín, láti kékeré tó ti bí sáyé, mi sọ̀rọ̀ nú oyún, láti kékeré tó ti bí sáyé, ta ló ń sìn?
Tí wọ́n bá wà kékeré, kò tí ì sí lórí pé kí ẹ máa sọ Ọlọ́run ọba, ìyẹn máa kàn ní mọ́ máa ń gbà ìyàwó ìgbàgbọ́ yẹn, but pé kí wọ́n fẹ́ lè pé o, this is the age that you begin to work. His obligation is different from.
Éèjì wo ló ti wá ń sin Allah?
Hello, doctor. Hello, hello, doctor. Jàre, ẹ má bínú.
Éèjì wo ló bẹ̀rẹ̀ sí sin Allah?
Network mi ti padà. Hello, doctor.
Guys are just This is the problem.
Hello. Hello, ṣé tí ń gbọ́ mi padà báyìí, doctor?
Because you are
Doctor, ṣé tí ń gbọ́ mi? Ṣé gbogbo èèyàn ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín kétékété o, àwọn ìwà confuse o.
Ẹ̀hẹ́n, doctor, ẹ ní sùúrù. Mo gbọ́ nǹkan tẹ́ sọ ń sìn. Doctor, hello, ṣé ń gbọ́ mi? Hello, doctor, ṣé ń gbọ́ mi?
Èlò irú ẹlẹ́ẹ̀kẹ́
Doctor, mo opt out, mo join padà nítorí network. Ẹ parọ́ kan sìn ni mo fẹ́ confirm. Mo níyàn ní, mo ní, in fact, àwọn méjì wà lórí ètò yìí báyìí báyìí tájọ wà ń bíbá, FSP àti Bro Nicholas, tí wọ́n ti dé ọ̀dọ̀ mi rí, wọ́n dẹ̀ ti rí ọmọ mi. Ọmọ mi ṣẹ̀ṣẹ̀ máa pé 5 years lọ́dún yìí ni. Ọmọ mi ti ń sin Ọlọ́run. Ó shock yín, àbí?
Let's go to the point.
Ọmọ mi ti ń sin Ọlọ́run now. Ẹ kí n confirm kankan fún yín. Ọlọ́run tí bá ń sìn as parent, òun lọmọ mi á máa sìn, because at that time, nǹkan tí mo mú un ṣe ló máa ṣe. Now, àwọn bàbá Muhammed tó ń mú tó jẹ́ olúwawo, grandfather Muhammed tó jẹ́ olúwawo Mẹ́kà àgbà yẹn, tó mú Muhammed lọ sílé òòṣà yẹn, ẹ jẹ́, Ọlọ́run míì wo ni Muhammed fẹ́ máa sìn níbẹ̀?
Ah, ojú wọn máa ṣú ni nǹkan ní mọ̀gbà tó lọ sin Ọlọ́run tiẹ̀.
Ṣé mo lè bẹ̀rẹ̀?
Àbí atheist ni? Ṣé atheist ni Muhammed ń kékeré ni?
Baby code, not just 5 year old.
Eh?
Until probably even go to university or higher institution and you are back before you would want to say you want to leave your parents.
Ṣé mo lè
So definitely for Muhammad, up till he was even for whatever that is still under his grandfather's tutelage, he was a pagan.
Sọmọ ọmọ
He was kissing
Mo kàn máa ń wà àwọn Bros Ahmad, mo kàn máa ń wà wonder bí àwọn Muslim ṣe máa ń try láti manipulate intelligence when it comes to Islam.
Otherwise
Doctor, ẹni sùúrù o.
Èmi sọ pé Ismaila, I'm sure that this guy is more intelligent than what he's doing, but Islam is just making him to be what he's doing.
When it comes to Islam, you people always ẹ máa ń like manipulate common sense, intelligence.
Because what he's doing now is not himself. It's Islam that is making him doing what he's doing. He's more intelligent than this, and he knows. But he just have to keep lying for Islam.
This is why I like it to be.
Ta ni Muhammed sìn ní ọmọ ọdún 3 sí 10 sí 20 years sí 40 years?
You guys are just all over the place.
Ó yá o, ta ló ń sìn?
You can
Ta ni ṣáàlà ni?
Can I speak now?
You can speak. Ta ni? Tẹ́ ẹ̀ bá ti ní that question, you don't have, there is no need for you to come here.
You cannot be you cannot be occupying the whole program.
Ta ni
We are asking you question, you answer simply.
Ta ni ànábì ń sìn nígbà tó wà láti kékeré kó tó tójú bọ́? Ta ló ń sìn?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Just go ahead and answer the question. Ta ni ànábì ń sìn?
Ọ̀rọ̀ wọn jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ kọ́, ẹ fẹ́ máa rojọ́ ni. Answer náà bá dá iná béèrè lọ́wọ́ yín, wọn nídìí kẹ́ ẹ rojọ́, ẹ kàn dá àwọn answer question.
Ṣé ẹ̀yin ò rojọ́? Ṣé ẹ̀yin ò rojọ́?
Is our program.
Àwa la ní program náà, a lè yọ yín kúrò tó bá wù wá. Ṣáwọn tí yín ò kì í ṣe bẹ́ẹ̀, kò yẹ òun ṣe pí kò ń ṣe nǹkan tó àbẹ́fẹ́ máa ṣe appealing to emotion bíbá ẹni.
Ẹ jọ̀ọ́, ta ni ànábì ń sìn? Question tí mo fẹ́ kẹ́ dá nìyẹn.
FSP, Jésù lọ́mọ ọdún 12, ó sì ń tẹ̀lé màmá ẹ̀ àti bàbá ẹ̀ Joseph lọ sí Temple.
Ta ni ànábì ń sìn? Yes. Bẹ́ẹ̀ni, lọ sí tẹ́ḿpìlì.
Àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Come to your show.
Hmm?
Bẹ́ẹ̀ni.
Your show when you know you cannot give them time
Ta ni ànábì ń sìn? Ẹ jẹ́ kó dá ń béèrè yẹn, ta lànábì ń sìn lọ nígbà tó wà ní kékeré? Just answer the question. Stop begging, playing to the gallery. Ta ni ànábì ń sìn ní àti kékeré?
Before 40 years.
Ẹ jọ̀ọ́, dá wa lóhùn torí àyà ìsọ pé we found you lost. Go ahead. Ta lànábì ń sìn? We want to hear your answer.
Ọlọ́run ọba ló ń sìn.
Ẹ̀ẹ́dẹ̀ ni wọ́n dẹ̀ ẹ̀ẹ́dẹ̀ náà ń purọ́ mọ́ yín.
Tó wà ní kékeré.
Ẹlẹ́yin ò sọ bẹ́ẹ̀.
Oh my God.
Ẹ ṣe o, ṣèbọn ní mo parọ́ mọ́ wọn sí.
Ẹ jọ̀ọ́, má bínú.
Ẹni wọ́n purọ́ mọ́ yín pé ìsọ pé ó sin Ọlọ́run ọba ẹ.
Islam yìí, Islam is a big problem.
Kí ni orúkọ Ọlọ́run yẹn tó ń sìn? Orúkọ yẹn gẹ́gẹ́ làwa wà particular. Kí lorúkọ Olúwa tó ń sìn yẹn?
Between when he was 1 and 40 year old, Ọlọ́run wo ló ń sìn gbà ẹ́?
Ọlọ́run ọba wo ló ń sìn? Kí lorúkọ ẹ̀?
Kí lorúkọ ẹ̀?
Mo ní Ọlọ́run ọba ló ń
Kí lorúkọ ẹ̀? Ó lórúkọ.
Kí lorúkọ ẹ̀?
Kí lorúkọ Ọlọ́run tó ń sìn?
Kí lorúkọ ẹ̀?
Ní Mẹ́kà, Ọlọ́run tó ń sìn Mẹ́kà ń gbà ẹ́ lọ́dà grandfather ẹ̀.
Ẹ jẹ́ má jẹ́ ká ẹ jọ ẹ brasa má jẹ́ ká ní sùúrù. Brasa má jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká jẹ́ kán sọ̀rọ̀.
Kí lórúkọ Ọlọ́run ọba kí wọ́n tó sọ Kùránì kalẹ̀?
Kí lorúkọ Ọlọ́run ọba tó ń sìn?
náà.
Nǹkan tá a béèrè lọ́wọ́ yín nìyẹn, ẹ dá wa lóhùn.
Allah ní pé Allah lórúkọ.
Ẹ̀hẹ́n, ó ti tán. Ó yá, kó tó di pé ẹ sọ̀rọ̀ síwájú, ẹ máa gbọ́ o. Ní according to Encyclopedia of Islam, page 1, chapter 1, verse page 1 6 6 406, Allah was known as the pre-Islamic Arab. He was one of the Meccan deities. Ṣé ẹ gbà bí ẹ gbà? Brother doctor, brother doctor.
This is not a conversation.
Brother doctor.
This is not a conversation.
Brother doctor, mo ń béèrè question lọ́wọ́ yín ni.
Ẹ lè opt out, ẹ lè yọ kẹ́lómi wọlé síbẹ̀.
Ẹ baby code, ẹ jẹ́ má jẹ́ ká.
Compulsory kẹ́ dúró náà. Tí nígbà tó dẹ̀ ń complain, if you are not satisfied, then cut it. Then answer the question. You are here to answer the question.
Style wọn nìyẹn. Style wọn nìyẹn.
Doctor will waste your time.
They will just
Ẹ mọ doctor lánàá kó tó dé. Ṣé kò ṣe doctor the way of truth ni?
And he's now crying. Ẹ wọn jẹ́ ó sọ̀rọ̀. We ask you a question. Ta ni ànábì ń sìn? Ó ní Allah. Wọ́n tún ní o sọ́pọ̀ Allah ló ń sọ ní o sọ bẹ́ẹ̀, wọ́n purọ́ mọ́ ẹni. You are saying it again. You are òun contradict rẹ̀. Ta lànábì ń sìn láti kékeré? Allah. Oní wò sọ bẹ́ẹ̀. Ta báwo ló ṣe sin Allah ní kékeré? Báwo ni ànábì ṣe sin Allah nígbà táwọn bàbá rẹ̀ ń sin òrìṣà? Báwo ni ànábì ṣe sin Allah nígbà táwọn bàbá rẹ̀ ń bọ òrìṣà? Ó yá. That's why we are asking you. Go ahead, don't tell us story, sha.
Ṣé ẹ ní kọ́ọ̀tù ni?
Just answer the question without story.
Ẹ ṣeun. So alákọ̀ọ́kọ́ náà, ìgbà tí ó wà lọ́mọ kékeré, kò sí ìfilólẹ̀ pé kó máa ṣe Ọlọ́run ọba, torí pé tí wọ́n wà lọ́mọ kékeré, kò sí ìfilólẹ̀ pé kí èèyàn máa ṣe Ọlọ́run ọba, but ìgbàgbọ́ máa wà ní ọkàn yàn, nǹkan tá à ń pè ní belief àwọn ọmọdé wa, nǹkan tá à ń fi sun lọ́kàn nìyẹn, but kò sí ìsí objection pé kó máa ṣe Ọlọ́run ọba. Ẹ̀hẹ́n. So àsìkò yẹn kò sí ìfilẹ̀ pé kó máa ṣe Ọlọ́run ọba. So ìgbà tó ń dàgbà bọ̀ wá ló ti pé àwọn kìnìún yìí kò kí ń ṣe nǹkan tí ẹkún wà ló fà á tó máa fi ń lọ sínú sí a solid place Very far away from home.
Ní òrìṣà Allah.
So but tẹ bá sọ pé ẹbọ ló ń sìn, but Ọlọ́run bá fà kú ajẹ́pẹ́ ìyá pé òjijì Ọlọ́run bá ní ìjọba ní tòótọ́.
Mo ń bọ̀ ńbẹ̀, mo ń bọ̀ ńbẹ̀. Ẹ doctor, mo ń bọ̀ ńbẹ̀ yẹn. Doctor, ibi ibẹ̀ yẹn gangan mo ń bọ̀. Ó kàn dùn mí pé doctor, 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 ó ti sọ tiẹ̀, ó ti sọ tiẹ̀. FSP, ẹ jọ̀ọ́, FSP, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ eléyìí, sọ̀rọ̀ eré, ẹ má jẹ́ kẹ́ á kọlura. Ẹ doctor, ó ti tó, ó ti tó. Doctor, ó ti tó. Doctor, gbogbo torí nǹkan tó sọ gẹ́lẹ́ yẹn gangan mo fẹ́ response sí. Doctor, nǹkan tó sọ yẹn gangan mo fẹ́ response sí. Doctor, nǹkan tó sọ yẹn gangan. Brother doctor, brother doctor, o ti sọ lẹ́ẹ̀kan. Brother doctor, o ti sọ lẹ́ẹ̀kan. Doctor, o má máa impose pé o ṣe ò lè land mi lórí. Doctor, doctor, will you hold on for me? Let me respond.
Ẹ mute Doctor kẹlẹ ẹ kẹlẹ ẹ̀kọ́ tẹ́ fẹ́ sọ. Tó bá dé agree, tó bá fẹ́ mute, kó yọ rẹ̀ kúrò lórí program. Very simple.
Okay, doctor, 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 you intentionally, you are causing commotion because you don't want people to respond to your lie. Number one, number one, FSP Mahmood, so that you will not speak out.
Ó dùn mí pé mi ò login as admin lálẹ́ yìí, màá ti mute ẹ̀ látẹ̀.
Number one. No, Kò wá kọ́ ni. Number one, number one, doctor parọ́ wípé kò Ọlọ́run ò bá òfin sí ọkàn ẹ̀ ní àti máa sin àwọn òrìṣà yẹn. No, àkọ́kọ́ mo kọ́kọ́ fẹ́ ká mọ̀ ni wípé according to Encyclopedia of Islam, page 406 sọ wípé Allah was known to the pre-Islamic Arab. He was one of the Meccan deities. So Kò sí bẹ́ẹ̀ bá sọ pé 360 gods wọ́n ń bọ ní Mecca, Allah is one of them. Muhammed dẹ̀ bọ nínú àwọn ọlọ́run. In fact, clan bàbá rẹ̀ òun ni tí òrìṣà tó ń sìn ní Allah. Àwọn kan wà tó yẹ pé Uzza ni wọ́n ń sìn. Ẹ máa gbọ́ Abdul Uzza, Abdul Manat, Abdul
Albubal, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. So Muhammed sin gbogbo nǹkan tí àwọn ará Mecca náà ń ṣe, tí wọ́n ṣe, òun náà ni Muhammed náà ń ṣe pẹ̀lú ọlọ́run clan tiẹ̀ náà. So is part of is one of those idolatry. Now, argument tí doctor fẹ́ push sí yín lẹ́nu tí ẹ ti respond sí òun ni wípé tó ẹ bá sọ wípé Allah found him lost and he gained him, he started, that means he has stopped doing idolatry, then that means true God called him. Argument tó fẹ́ push sí yín nìyẹn, and it's very, very ridiculous. Number one, your is nǹkan tí Muhammed ṣe ni wípé he wants to impose his own God because he has met with, ó ti bá àwọn Jew àti Christian ṣe papọ̀, ó ti rìn, ó ti rí pé they are claiming monotheism. The other time, ó sọ wípé Hanif ni Muhammed. No, he was not Hanif. Àwọn Muhammed pàdé Zaid. Zaid was claiming to be Hanif. He was the one that distanced himself, tó ní òun ò fẹ́ ṣe òrìṣà, òun ò fẹ́ ṣe nǹkan, ó lọ distance ara ẹ̀ kúrò láàrin wọn. So ìgbà tí Muhammed pàdé ẹ̀, Muhammed yìí ṣe, ó ṣe ẹbọ, ó ṣe ẹran ẹbọ, ó ṣe, ó wà nínú what is it called, mo ti gbàgbé orúkọ, kí la máa ń pe síra yìí, ó wà nínú síra níbẹ̀ tó sọ wípé Muhammed ṣe ẹran ẹbọ tí wọ́n fi ṣe ẹbọ, ó ṣe lọ, ó wá pàdé, ó lọ bá, ó pàdé Zaid bi Arita, ó pàdé rẹ̀, ó wá gbé ẹran yẹn fún Zaid. Wá ní pé òun ò jẹ ẹran yẹn, pé torí pé wọ́n pe orúkọ òrìṣà sí láti jẹ, kó sọ òun ò ní jẹ rárá rárá tọ̀. So ibi tí Muhammed ti ń gain àwọn consciousness wípé, ah, so nǹkan táwọn ń ṣe, nǹkan burúkú làwọn ń ṣe yìí, ah, nǹkan táwọn ń ṣe yìí kò tọ̀nà rárá. Ibi tí Muhammed ti bẹ̀rẹ̀ sí ń gain consciousness ẹ̀ nìyẹn. Now, Muhammed imposed his own, ó fẹ́ create his own kind of set of God. He imposed his own God over every other god tí ó wà ní Mecca. That was why he went there and began to destroy them. Nígbà tí ọ̀rọ̀ lọ tán, mo kàn gé ọ̀rọ̀ yẹn kúrò, nǹkan tẹ́ pé a lè delve into, tó yẹ pé eléyìí tó ń wá ń parọ́ pé Hanif ni Muhammed láti bẹ̀rẹ̀ wá, ibi tí àṣírí ẹ̀ ti máa tú ni wípé nígbà tí Muhammed yìí wú gbogbo àwọn òrìṣà yẹn, ó wú gbogbo ẹ̀ pátápátá, including Allah gangan fún Allah, èrè tán fi ṣe ti Allah, wọ́n wú gbogbo ẹ̀ dànù. Ibi tí àṣírí ẹ̀ ti wá máa tú ni wípé nígbà tí ó wó gbogbo ẹ̀ tán, kó tó di pé ó wó ti Uzza, Menat and Alat, he went there and bowed down to that deities. And ó wà ní Sura 53, tí mi bá ṣe mistake, ó wà ní Sura 53. He praised those three idols and he bowed down to them. Àwọn yòókù náà dẹ̀ bow down alongside pẹ̀lú ẹ̀, wọ́n dẹ̀ worship ẹ̀ for 8 good years. 8 good years ni information circulate dára pé, ah, Muhammed ti gba Ọlọ́run àgbọ̀, kó tó di pé Muhammed sọ pé, ah, èṣù ló fi ọ̀rọ̀ sóun lẹ́nu, nígbà tó rí pé that thing has become ridiculous for him. So argument the doctor fẹ́ make is very ridiculous in the sense that pé tá a bá gbà wípé he found him lost and thereby he is not doing ẹbọ again, àwọn tó ń pè ní kò dìgbà tó o bá tó gbé ẹbọ ọ̀pọ̀ nígbà yẹn ló tó di pé ó ń ṣe idolatry. There are a lot of things you do that is, ẹ jẹ́ fún yín instance kan. Àwọn tó ń pera wọn ní ìṣẹ̀ṣe, kì í ṣe gbogbo wọn náà lọ sídìí Ògún, kì í ṣe gbogbo wọn ni wọ́n ń lọ sí ìdí Ọya. Ìgbàgbọ́ ni ohun tí wọ́n gbàgbọ́ nínú ẹ̀, òun ni wọ́n gbàgbọ́. Muhammad become, he developed a faith alone using that Allah alone by shedding off most of those things táwọn ará Mecca ń ṣe. He shed everything off and he focused on, he was practicing like that of the Jews and Christians. And gbà yẹn ló lọ ń befriend àwọn Jew àti Christian bí ẹni pé kán gba àwọn as prophet. Àwọn díẹ̀ náà, àwọn náà ò dẹ̀ gbà, wọn ò gbà rárá àtọ̀ àfàwọn kan tó wá convert o, but I'm talking about the majority of them did not accept him at all as prophet. So idea ti prophet tí Ismail fẹ́ push sí wa wípé that means pé a ti gbà wípé a gbọ́dọ̀ fọwọ́ mú kan tó ń ṣẹbọ ni kò ṣẹbọ mọ́, definitely Ọlọ́run tòótọ́ ló pè. Allah tó ń sìn, ó ń bá ọ̀dà sí ara àwọn òrìṣà Mẹ́kà náà ni. Àwọn Mẹ́kà náà tí àwọn tó ń ní Uzza, wọ́n gbàgbọ́ nínú Allah. Àwọn tó ní gbàgbọ́ nínú Allah, wọ́n ní ìgbàgbọ́ nínú Uzza.
Àwọn tó nígbàgbọ́ nínú Allah, wọ́n nígbàgbọ́ nínú Manat, wọ́n nígbàgbọ́ nínú Alat, bẹ́ẹ̀ náà làwọn náà tún nígbàgbọ́ nínú. So gbogbo wọn jọ ń sin Ọlọ́run yẹn papọ̀ ní ìdí Kaaba ni. Evidence yẹn ó máa work against ẹ. If you want us to begin to go along this way, kò jẹ́ ká bẹ̀ sí pé gbogbo nǹkan tó sọ pátá ò ní evidence fún. Torí àwọn ọmọdé máa sọ pé ẹ má máa jẹ́ kí doctor wá kó máa sọ̀rọ̀ ẹnu. Tẹ bá ní kó mẹ́rin jáde, á wá sọ ọ̀rọ̀ ẹnu lásán.
Torí ẹ̀ mo ṣe ń béèrè evidence lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ ni.
Kò ní fún ẹ̀rí kankan rárá rárá àtọ̀. So, and it's a bad idea.
Ẹ jẹ́ Kí ẹ jẹ́ n support yẹn, TMD. One thing again tí doctor àtàwọn general order Muslim tó máa ń ṣe, òun ni pé when it comes to this topic like this, òun ni pé irú bí Muhammed ṣe ń kírun, ẹ̀mọ́ kan máa ń sọ pé gbogbo practice of Islam ló wà nínú Bible tó bá fẹ́ manipulate. Now, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan yẹn, in fact, 98% of nǹkan tí Islam ń ṣe, òun gbogbo ẹ̀ náà inherit láti inú ara àwọn idol worshipper yẹn, even including the way of their bowing down, I think the structure bí wọ́n ṣe máa ń bow down gangan, the ablution tó ń ṣe, every single thing, the practice of the Mecca tó ń ṣe, tó máa lọ tawaf, ṣe gbogbo ẹ̀ yẹn, every single method. Now the question is, tó bá jẹ́ pé àwọn pé kò kí ń ṣe idol worshipper náà emulate, pé kò pé àwọn Jew àbáwọn Christian, níbo ni a ti rí Arab Christian kankan? At least aṣáà Yatrib tán sọ orúkọ ẹ̀ di Medina. Níbo làwọn Jew yẹn nígbà yẹn, níbo náà ti ń ṣe bí àwọn ará Mecca ńgbà yẹn? Wọn ò ń ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe báwọn ará idol worshipper yẹn. So gbogbo character tó wà nínú idol worshipper, tó wà ní religion tó ń wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ló mú ló bring in. Ó kàn dàbí àwọn Christian cult tèní ni, àwọn Christian cult tèní nísìn bíi Jehovah Witness. Ẹ máa rí pé àwọn náà ṣàkà Bible, a lot of things tá à ń ṣe náà, most of them tó ṣe kí ni, tó emulate ṣẹgẹ́sì bẹ́ẹ̀ yẹn nísìn. So exactly, so Islam is an idol worshipper religion tí Muhammed inherit.
Ẹ jẹ́ ká gbọ́ doctor. Doctor, go ahead.
Ṣé àwọn pé mo jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tán, ṣé ẹ máa fún láì kí n sọ tèmi?
Go ahead, but don't give us a bobo.
Kí sọ̀rọ̀ àgbìyànjú níbi sọ̀rọ̀. So gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ pé ẹ ò ní option àti kẹ́ ẹ gbà kan mú. Tó bá sọ pé òkè wọ́n ti gbé kó níbi òrìṣà, ṣé òrìṣà máa pẹ̀ kó níbi ìdí òrìṣà ní? Rárá o. So ẹ ò ní option àti gbà pé àti kẹ́ ẹ gbà pé òkè òṣìṣẹ́ náà bá ní tòótọ́. Ní pé nísìnyí Ọlọ́run bá ti pé kúrò níbi òrìṣà, but àwa ti wá èrò míì pé ó ń ṣe òrìṣà tó pé kí ni àti kékeré náà bá ti fi ìkórìíra àwọn òrìṣà sí lọ́kàn. Ìgbà tó lè ti dàgbà bọ̀ wá, ó ń kò ní ìlú, ó ń lọ sí ìta ìlú, àti ibẹ̀ ni wọ́n ti rán òjíṣẹ́ Ọlọ́run bá sí, èyí tó ń jẹ́ màláìka. So ànábì tí ẹ sọ pé they found him lost, a ti sọ nǹkan tó ń mì bẹ́ẹ̀ yẹn, kò ní pé ó ń bá wọn ṣe ẹbọ, but tó bá ti bá wọn ṣe ẹbọ, akẹ́kọ̀ọ́ ìgbà pé òkè Ọlọ́run bá ti kó, ó ti kó níbi ẹbọ, nǹkan tí a dá sí nìyẹn. So èwo lẹ fọwọ́ mú báyìí nìsín kí tó máa lọ?
Now, Dr. Ismail, kò bá wọn ṣẹbọ. Allah dẹ̀ sọ pé be careful of idol.
Fẹ́ gbọ́n, èwo lẹ fọwọ́ mú?
Kí ló dé tí Allah ń kìlọ̀ fún kó ṣọ́ra fún ẹbọ ṣíṣe nínú Quran?
Sọ fún yín pé èwo lẹ fọwọ́ mú bẹ́ẹ̀?
Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń ṣe
Ẹ lè máa dictate fún wa ń pé kí la fọwọ́ mú, wọ́n ń béèrè question lọ́wọ́ yín padà ni.
Àwọn èèyàn máa ń kúrò ní ẹni tó ẹnìkan lè ṣe Ọya tẹ́lẹ̀, ó lè bọ́ sí ẹni tó ń ṣe Ṣàngó, tá ní ibẹ̀ ní kádàrá òun rọ̀ mọ́. Ṣé ìṣẹ̀ṣe náà kọ́ ni méjèèjì? Ẹnìkan ń ṣe òòṣà Ọ̀ṣun tẹ́lẹ̀, ó lọ bọ́ sí oní Ọya. Ṣé ìṣẹ̀ṣe méjèèjì? So ìyẹn ò ń ṣe history. Àní kí ló dé tí Allah ń sọ fún ànábì pé ṣọ́ra fún ẹbọ ṣíṣe? Kí ló dé tí ò bá ṣẹbọ?
Tẹ́ bá gbọ́ àgbọ̀ Kùránì dáadáa, ẹ rí i pé àwọn ìkìlọ̀ púpọ̀ báyìí wà nínú Kùránì. Ìkan sọ pé ìwọ ànábì, má ṣe listen sí àwọn onígbàgbọ́, má ṣe listen sí wọn. Eléyìí tó túmọ̀ sí pé ànábì ti listen sí àwọn onígbàgbọ́. Ó kàn sọ fún so that àwa tí a wà lẹ́yìn ẹ̀, àwọn náà máa ṣọ́ra. Then mo fẹ́ fi nǹkan kan yé yín. Ẹ rí i pé nínú Bíbélì, ẹ má sọ pé mò ń dára tó, it's just an analogy. Wọ́n sọ pé "Do not tempt us into sin, O Lord." Nínú the Lord's Prayer, ó sọ pé "Do not tempt us into sin." Eléyìí ní pé Ọlọ́run ọba yín ó máa ń tempt àwọn èèyàn sínú sin.
Irọ́ ni. Nǹkan tó mean ni pé do not allow is just, it's talking about, it's passive. The statement is passive. It's a passive statement and it's talking about do not allow us. It's a permission. Do not grant devil the hands to be able to tempt us. That's what it means. So it's a passive statement. You are not debate. Focus on your corrupted text. I'm listening to you.
Ẹ ṣáà ń rójú screen yín, àáfà, ṣé ẹ ń rójú screen yín?
Òjòrò lẹ̀ ṣe fún mi.
Ṣé ẹ ń rójú screen yín àbí?
Òjòrò lẹ̀ ṣe fún mi.
And Defilement flee.
Òjòrò.
Kí ni Allah ń sọ bí? Kí ni defilement tí wọ́n ní kó sá fún bí?
Ẹ̀ ń ṣe òjòrò fún mi náà, ẹ̀ ń ṣe òjòrò fún mi
Ok, bọ́ọ̀lù là ń gbà ní.
Probably I will be just be coming for a well-timed debate because this is nonsense. You won't
To you is a nonsense. Nobody forced you.
Coming out
You called in and you don't want to be questioned. You cannot just be giving us èrí kó o máa rò pé a kàn dákẹ́, a máa wò ẹ́.
No.
O mú nǹkan tí ò jọra wọn, o fẹ́ lọ mọ́ra wọn lẹ́sẹ̀, ká wá rẹ́rìn, ká máa rẹ́rìn, ká máa ní ó dáa ti gbá. Ṣé nǹkan tẹ́ expect nìyẹn? Ẹ fẹ́ bastardize ọ̀rọ̀ Ọlọ́run táwa gbé dání, ká wá máa rẹ́rìn, ká máa wò yín? No, it doesn't work that way.
Mr. Folani,
Ta ni òrìṣà tí wọ́n ní kó ṣọ́ra fún bí?
Mr. Folani, there are things you say which I can also question you, but because I don't turn into a chaos, this I want you to be mature.
In fact, tí n bá ti sọ nǹkan kan tí àti challenge wa sí yín ni pé kẹ́ ẹ pè wá níjà, but kí nǹkan tá a kàn sọ ni pé ìbéèrè tá a bá béèrè ní kẹ́ ẹ dáhùn, ẹ má deviate lọ sí nǹkan míì. Ṣọ́ra fún ìbọ̀rìṣà. Ta ni ìbọ̀rìṣà? Ta ni Allah ń bá wí bí?
Now, I am challenging you, Mr. Folani, you, I am challenging you to a debate now. Would you accept it?
Why not? Ṣé àṣẹ ń ṣe debate ni? Àìmọye debate àjọṣe. Please, ta don't, because of our time, I'm accepting any debate tá a bá fẹ́ tá a bá sọ, but answer this question. Ta ni wọ́n ní kó ṣọ́ra fún bí, Dr. Ismail? Òrìṣà wo náà ní kó ṣọ́ra fún bí? Don't deviate, má lọ sí nǹkan míì. Ta ni òrìṣà tí wọ́n ní kó ṣọ́ra fún bí? Kí ni ìtumọ̀ àyà yìí? Fún wa ní ìtumọ̀ àyà yìí.
Ìtumọ̀ ẹ̀ ní pé kó má súnmọ́ wà tọ̀.
Kó má súnmọ́, kò súnmọ́ wọn tẹ́lẹ̀, àbí wọn ọjọ́ máa súnmọ́, ọjọ́ máa jí?
But tẹ́ bá níbi tó bá ti súnmọ́ wọn, ẹ fi hàn mí.
Ibo ni ilé ibo náà ti dedicate ẹ̀? Inú ilé òrìṣà yẹn kan náà ti dedicate ẹ̀ ní, according to Atabari.
Sura 53.
Ṣé ilé yeah, Sura 53.
Sura Nǹkan.
Ṣáwọn kọ́ ló tẹríba fún? Sura 22, ṣáwọn kọ́ ló tẹríba fún? Ṣáwọn kọ́ ni satanic verse tí ọkùnrin tán fẹ́ pa yẹn tó kọ ni?
Sura 53, mo fún ẹ lẹ́rìí. Sura 53, ẹ̀rí kan nìyẹn. Sura 53, ẹ gbé sí Sura 53, ẹ ka Sura 53, yàrá ìpè 9 or so.
Àyàwó ni ẹ bá ka bẹ àyàwó.
22:52 náà sọ the same thing.
Ẹ bá ka àyàbẹ, ẹ ka. Mo ń gbọ́ yín o.
9 yẹn.
Hello.
Ẹ wọ́n sì ń open àyà yẹn lọ́wọ́, but doctor, mo fẹ́ kó rántí pé even Hira cave tí Muhammed bá tó máa ń lọ yẹn, ṣé mo mọ̀ pé practice àwọn ará Mecca ni nígbà yẹn láti tó máa ń sin òrìṣà, àwọn náà wọ́n máa ń lọ síbẹ̀. Ẹ
Ẹ má ti debate, ẹ fi hàn á pé òkè ó ń súnmọ́ àwọn òrìṣà, ẹ fi hàn wá.
Pé ó ń ṣe kí nìyẹn?
Muhammed bow down fáwọn òrìṣà yẹn àbí ò bow down fáwọn òrìṣà yẹn? You are exposing that.
Atabari volume 6 page 70, Atabari volume 6 page 70, ó prove ẹ̀ pé Hira cave tẹ́ ẹ̀ ń sọ yẹn pé bí a ó lọ bẹ̀ lọ́n ṣe seclusion, bí lọ́n bá ń là bẹ̀, is a common practice for pagan Mecca pagan Arab idols. Common practice ni ibẹ̀ yẹn, ó máa ń fèsì ibi idol wọn yẹn, is a common practice tó máa ń ṣe ní ìgbà yẹn ni.
Pé kí ni?
So it's not that pé Muhammed nìkan ló ń lọ sínú cave ń bẹ̀ tó lóun ló ń bá lápàdé.
Wait, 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 Mr. Adeduko, ṣé má fi hàn ní Bíbélì ibi tí Jésù òun nìkan tó lọ jọ́sìn ní outside of the town, kí lẹ máa pè?
Outside of the town, báwo la outside of the town ṣe papọ̀ wọ́n bí sí common people tó ti jọ ń ṣe òrìṣà tó dẹ̀ tó náà dẹ̀ ń lọ bẹ̀? Ṣé kọ́ pé Jésù àtàwọn ẹbí ẹ̀ ń sin òrìṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó náà wá ń lọ the same place ẹ̀ lè rọ́rọ̀ sọ?
Cave of Hira.
Èwo ni outside of the time? Ṣé àwọn family ẹ̀ ò kí ń lọ sí Hira cave tẹ́lẹ̀ ni? Àwọn idol worship America kì í lọ sí Hira cave tẹ́lẹ̀?
Kì í ṣó nìkan ní òhò náà máa ń fi nǹkan ọmọbìnrin wọn ra ìbọ̀rìṣà òkúta yẹn.
Ṣọ́ọ̀kì ń lọ síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Gbogbo wọn ló ń lọ bẹ̀ náà, so pé
Pípa kájà yẹn, ìbọ̀rì nǹkan táwọn ará Mẹ́kà ń ṣe, àwọn òbọ̀rìṣà Mẹ́kà, pípa kájà, fífá orí wọn, in tó ń ṣe lénìí, in táwọn ará ẹlẹ́bọ Mẹ́kà ń ṣe nígbà náà.
Àtàbárí Tẹ̀ disprove Hira cave tán ní Muhammed máa ń lọ yẹn. Àtàbárí yẹn, ó disprove ẹ̀. Àtàbárí volume 6 page 70 yẹn, ó disprove ẹ̀.
Mo fẹ́ pe dókítà níjà. Kí ni ìtumọ̀ jàhálíyà? Kí ni ìtumọ̀ jàhálíyà?
Ẹ̀hẹ́n, jàhálíyà.
Kí ni ìtumọ̀ jàhálíyà? Ẹ jọ̀ọ́.
Don't forget my debate, okay?
Kí ni ìtumọ̀ jàhálíyà? Ẹ a máa sọ yẹn lẹ́yìn ètò ìṣe lálẹ́. Kí ni ìtumọ̀ jàhálíyà? Àìṣẹ̀ máa ṣe debate severally, àtijọ́ ṣe engage severally, so kí ni ìtumọ̀ jàhálíyà?
Ẹ̀rí tẹ́sí pé máa mú wádà, ẹ̀rí tẹ́sí máa mú wádà, ẹ̀rí náà dà wípé ó súnmọ́ àwọn òrìṣà.
Sura 22:52, àwọn ìkan rèé.
Ẹ̀ka bẹ̀ náà, ẹ̀ka bẹ̀ náà.
We have sent no messenger. Èyí tí TMD fẹ́ mú wáyé tèmi 53 mi mú àyà tó wà bọ̀ eléyìí 22:52. We have sent no messenger or apostle before you with those recitation, with whose recitation Satan did not tamper.
Yet God abrogate what Satan interpolate, then he confirm his revelation, for God is all knowing and all wise. Ta ni àwọn òjíṣẹ́ tí Satan ti interpolate revelation wọn? Ta ni òjíṣẹ́? Fún mi ní òjíṣẹ́ mẹ́ta tí Sátánì sọ ọ̀rọ̀ Sátánì sínú ọ̀rọ̀ wọn. Fún mi lórúkọ òjíṣẹ́ mẹ́ta.
Àwọn òrìṣà ni. You see, what you are doing now is a desperation, because what you are trying to say now is that Satan was trying to put his word into a, is that does that mean that he's not worshiping Satan?
Ta fún mi lórúkọ àwọn òrìṣà.
He was not trying to put.
He was not trying to put.
Doctor yẹn parọ́.
You are you are lying.
He was not trying to put.
Surah 53, Surah 53,
Allah remove it.
Ẹ ò tí ì mẹ́rin wá, ẹ ò tí ì mẹ́rin wá.
Surah 20, Surah 53:22.
Ìta fún yín. Kí ni àlàyé yín lórí ẹ̀?
Ẹ̀rí ẹ̀rí tó ti abrogate.
Satan fi ọ̀rọ̀ sínú ọ̀rọ̀ àwọn
Ẹ ò tí ì mẹ́rin wá.
Àyà tó jẹ́ pé tó ti torí ẹ̀ ń destroy ara wọn, àwọn Muslim tó máa ní pé ibi tí Muhammed ti sọ satanic verse, tó máa ní kọ́ máa sọ mọ́, tó ń ti torí ẹ̀ ń bára wọn jà kiri.
Doctor.
You see, what you are doing now is a desperation, because what you are doing now is just like you are you are Satan was trying to corrupt
Ẹ lè jẹ́ kí n bá doctor
You are free.
the revelation, but not that he himself was worshiping, right?
Doctor, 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 doctor,
So why were you making the claim that he was worshiping Satan in the first place?
Doctor, doctor, your source said your source said
53:19 ní TMB mo ti rí.
Yeah. So your source,
Read it out. Read it here. Read it out.
Doctor, doctor, your source said that Muhammad bowed down to those three idols in order to please his people. He bowed down to them. Doctor, doctor, Surah 53, 19 to 26 was talking about, and we can go. We hold on, hold on, hold on, hold on, hold on. We can go to the historical context of this particular verse because it has background. Hold on. Don't try, don't interrupt me. Don't interrupt me.
My challenge still stand. We over
You are welcome anytime. You are welcome anytime. You are welcome. Even if you want us to come back tomorrow, you can come back tomorrow.
Doctor fẹ́ get away ni, ó fẹ́ get away ni, ṣùgbọ́n bí jàhálíà lẹ́ẹ̀kan tí ò dáhùn.
Ẹ filẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Doctor, Surah 53, Surah 53, 19 to 26. What is the historical background of it? Then you are also lying that Satan was trying to. The text does not say he's trying to. Your sources said that he spoke, he bowed down, he even bowed down alongside with those people. After to bow down, after 8 years, after 8 years, because I can do the calculation for you, when those three surahs were revealed, it was the one was revealed when he did that was in Mecca, and later on, the verse that abrogated it that said it was Satan that interjected his revelation was in Medina. So that was 8 years after the event has happened. So you dare not lie here. If you want me to show you evidence, I am ready to show you if you want us to do that. But lying that to us here that kò sí evidence fún or pé bóyá kò súnmọ́ àwọn ọ̀dà or bóyá kò lọ bow down. Then number two tí mo fẹ́ sọ kó tó pé mo fún yòókù láàyè òun ni wípé you are trying to push a challenge to us that mo dẹ̀ ti explain dáadáa lẹ́ẹ̀kan wípé torí pé tó bá di wípé kò sin àwọn òrìṣà míì mọ́, ṣùgbọ́n Allah nìkan ló ń sìn, definitely ẹ a jẹ́ pé Ọlọ́run ọba tòótọ́ ló kù. Mo dẹ̀ ti kà fún ẹ lẹ́ẹ̀kan pé number one, Allah wà lára àwọn 360 god tí ó wà ní Mecca tí wọ́n ń bọ nígbà yìí. Number two, àwọn tí wọ́n jọ ń bọ Manat àti Aluzat àti àwọn other pagan god míì, wọ́n ń bọ Allah náà papọ̀. Bẹ́ẹ̀ náà làwọn tó ń bọ Allah náà tún reference àwọn other òrìṣà míì. So tí Muhammed bá sọ pé dandandan òun ò fẹ́ gbogbo àwọn yòókù mọ́, tó dẹ̀ gbé Allah tiẹ̀ over all of them, you cannot tell me that is away from the same pagan idol tó sì ń worship, because ká ní orúkọ bàbá Muhammed ń jẹ́ Abdulmanat or Abdul Alat, that means your God that you are referring to today will be Alat or Manat or Uzza. So that is just the fact. So, and I don't know if you are going to now tell me by that time pé Alat or Manat or Uzza òun ni Ọlọ́run ọba tòótọ́. Meanwhile, I have already told you ahead of time pé Allah is one of those 360 gods tí wọ́n ń bọ, tí wọ́n dẹ̀ sí àwọn náà dẹ̀ jọ ń bọ papọ̀. Wọn à deny pé àwọn ò mọ Allah, ṣọ́ọ̀ṣì gan wà bẹ́ẹ̀. Wọn à deny pé àwọn ò mọ Allah. Wọ́n dẹ̀ believe pé Allah ni chief god gbogbo wọn.
That is just a fact. So here, for us to now put to think around a kind of narrative, bí ẹni pé ká sọ pé òkè àwa gbà pé lóòótọ́ lọ́lọ́run ọba kù, Ọlọ́run ọba wo, kí lorúkọ ẹ̀? Allah. Allah tí wọ́n sì jẹ́ pé òrìṣà náà tún correct.
Ẹ ṣe.
So you
Àdìtì tẹ quote lẹ́ẹ̀kan ló wà lójú screen TMD, wípé ànábì gbé ẹran fún ẹnìkan tó ní láíláí, èèwọ̀, mi gbọ́dọ̀ jẹ ẹran òrìṣà. Meanwhile, ẹ jẹ́ kí n wá quote nǹkan tí Sírọ̀ Ibn Ishaq sọ. Ibn Ishaq sọ nǹkan kan náà. Ẹ jẹ́ ẹ wò ó ní Ibn Ishaq, ẹ gbọ́ o, Ibn Ishaq, biography Muhammad tí Gulam kọ, page 22, 26 to 27. Ìdí nìyẹn tá a fi ní gbúdọ̀ ní àwọn ìwé yìí lọ́wọ́. Ìwé yìí gbúdọ̀ wà lọ́wọ́ wa tí a ó máa ṣí fún wọn, tí wọ́n ó máa kà fúnra wọn. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó sọ. I was told that Apostle of Allah said, as he was talking about Zayd, son of Amr, son of Nufail, ẹ má bínú, he was the first to upbraid me for idolatry and forbade me to worship idols. Ṣé ń gbọ́? I had come from Al-Taif along with Zayd, son of Haritha. When we passed Zayd, son of Amr, who was in the island of Mecca, Kuari, ah, orúkọ ẹ̀ lágbára, Quraysh had made a public example of him for abandoning his religion, so that he went out from their midst. I sat down with him. I had a bag containing meat which we had sacrificed to our idols. Ibn Ishaq, bí Gulam ṣe kọ, page 26 and 27. Àwọn òwe yìí, ó yẹ ká ní wọn lọ́wọ́. Doctor, ó yẹ nínú Answering Islam ni mo ti rí nǹkan tí mo ń ka yìí, nítorí pé mi ní access sí ìwé yẹn lọ́wọ́lọ́wọ́. Tá a bá ṣí ìwé yẹn, Ibn Ishaq, page 26 to 27, bí.
Bọ̀dà Samadi ní Ibn Ishaq lọ́wọ́ àbí Ibn Hisham wọn lọ́wọ́.
So àwọn ẹ̀rí pé ànábì foríbalẹ̀ fún òrìṣà náà wà káàkiri. Just Google it will just help you. Why are you out to deceive people? Kí ló tẹ jáde láti wá àwọn ènìyàn jẹ? Tí Allah, tí Muhammed bá jẹ́ ẹni tí ò sọnù, kí ló dé tí Allah sọ pé àyà méjì ni mo quote fún wa ń bì láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Sir.
FSP, FSP. There are a lot of reasons tí a fi lè believe pé Islam, apart from bó ṣe fẹ́ present Islam fún wa normally, àwa fúnra wa mọ̀ pé idol worshipper ni wọ́n, but there are still another reason tá a fi lè believe again. Ṣé mọ̀ wípé even when we look into Muhammad tribe, in fact, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ́nsìn, kinní kan wá sí mi lọ́kàn pé bí a kì í sáré bí a tó bá di ọ̀la àbí láàrin ọ̀sẹ̀, kí n kọ article lórí ẹ̀. Now, òun ní pé ṣé mọ̀ pé Muhammad, ẹ mọ̀ pé Quraysh tribe ni wá, àwọn dẹ̀ ní tribe wọn yẹn dẹ̀ lórí olúwawo àwọn òòṣà tó kù ní Mecca. Wáyé tó wá ti jẹ́ pé
Àní ilé orí òrìṣà yẹn náà ti dedicate wọn.
Ẹ̀hẹ́n, wáyé tó wá jẹ́ pé nígbà tó máa kọ Quran náà, nígbà tí wọ́n sọ pé àwọn tó mọ Quran ti kú lẹ́yìn ìgbà tí kinní ti lọ, tí Abubakar ti lọ gan sef, tó wọ́n náà fẹ́ tún kọ again, wọ́n tún wá wọ́n sọ̀rọ̀ kan nígbà yẹn pé tẹ bá fẹ́ kọ́ o, tẹ́ bá wọn bẹ ṣe máa kọ́ wọn, wọ́n ní ẹ kọ́ ní Quraysh language. Ẹ get nsìn pé that is the language that it was revealed in. So which means òòṣà yẹn is just the lord of that house tó jẹ́ pé that's the language to understand. In fact, not just all Arab, but Arab of Quraysh dialect.
Dialect.
I mean, yes, Arab of Quraysh dialect náà ni ó understand, because that is the dialect of the people. Àwọn èèyàn tó jẹ́ pé family wọn yẹn lolúwa wo àwọn òòṣà tó kù. So òòṣà yẹn náà ló reveal Quran yẹn fún wọn. Wọn ò lè lo other, wọn wá tún lo other dialect of Arabic. Arabic dialect tó ṣà yẹn máa gbọ́ yé, òun náà tó fi reveal the Quran. Òun dẹ̀ ní Abubakar lò, òun náà dẹ̀ tún ní bọ̀bọ̀ third caliphate wọn yìí tó burú jù yìí, òun náà lòun náà lò, Uthman.
Umar.
Ṣẹgẹ́tì nísìn, Umar tí ó dà pé orí Umar diacritic mark ti bẹ̀, orí Uthman òun náà ó ló ní pé tọ́ba àmọ́ bọ́ ṣe máa kọ́kọ́ lo Quraysh kínní náà. Ṣẹgẹ́tì nísìn? So linking connection wà láàárín Quraysh yìí, òòṣà yẹn, family wọn àti Quran wọn, the right of the way of their worship. The foundation of Muhammad pé kó máa lọ sínú Hira cave is a custom practice of the Quraysh people, àwọn Arab idol worshipper kọ́ máa lọ bẹ̀ nígbà yẹn. So gbogbo ẹ̀ ló lọ́ mọ́ra wọn. Islam is idol worshipper 100%.
Another thing mo fẹ́ jẹ́ Ẹ bá bínú, ẹ fèsì.
Ẹ wo comment yìí.
Abu Lahab, Sura 110 ní verse yẹn wà, Sura 111. Abu Lahab is a nephew of Muhammad, and orúkọ ẹ̀ gangan ni wọ́n pè ní Abu Al-Uzza gangan ní orúkọ ẹ̀, for cousin, nephew Muhammad.
Òrìṣà tó ń sìn lé tiwọn nìyẹn. Aláwọn tó yẹ pé Abdulmanat ni wọ́n ń jẹ́, àwọn kan tó yẹ pé Abdulalat ni wọ́n ń jẹ́. So oníkálukú wọn, wọ́n ní orúkọ òrìṣà tí wọ́n ń sìn. So tí Muhammed bá impose Allah tiẹ̀ tí àwọn ará Mẹ́kà ti gbà tó kù is a true God. Nǹkan tí Quran forbid wọn fún òun ni wípé kì í ṣe pé wọn ò mọ Allah, wọ́n mọ Allah, ṣùgbọ́n problem tó wà níbẹ̀ ni pé wọ́n ní partners pẹ̀lú Allah yẹn. Òun ní issue tí àwọn ipò yẹn gangan jẹ́ o. Kì í ṣe pé bóyá pé because ẹ má máa jẹ́ ká máa ti àwa gan fúnra wọn gbàtà bá ń hájì pẹ̀lú àwọn Muslim, àwa gan máa ń fi handcuff síra lọ́wọ́ nígbà míì. A máa ń pe àwọn yẹn ní pagan, a dẹ̀ ti máa ń fi Muhammed sẹ́yìn pé bí ẹni pé kì í ṣe pagan mọ́. Òun ni argument tí doctor try to make mo lé wa lórí. Pagan náà sì ni Muhammed. He is just an idolater like every other one, like àwọn tó ń ṣe òrìṣà, but the chief god of that Mecca at that time was Allah, and the feminine of Allah is Allah, and many others like that. We have Uzza. So oníkálukú wọn ló ní òrìṣà wọn. Àwọn yẹn náà dẹ̀ respect wọn, wọ́n worship Allah, ṣùgbọ́n nǹkan tí problem tí Muhammed ní pẹ̀lú wọn ni pé wọ́n create partnership pẹ̀lú Allah. Nǹkan tí problem tí Muhammed ní pẹ̀lú wọn nìyẹn. So it's not that pé kì í ṣe òrìṣà náà ni Allah, òrìṣà náà ni òrìṣà ilé. Ok, ẹ jẹ́ sọ fún wa ní eégún ilé ti àwọn kan ní alágbàá, àwọn kan aládòko, àwọn kan ẹ bá dárúkọ àwọn eégún tí ẹ mọ̀ dára, àgbájú, oríṣiríṣi orúkọ eégún bẹ́ẹ̀ yẹn. Eégún ilé tiwọn nìyẹn, ṣùgbọ́n ó máa ní general festival tó so gbogbo wọn papọ̀. Kó wá ní pé ókè o, eégún aládòko òun ni, torí pé òun ló jẹ́ chief eégún, kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ bọ eégún míì mọ́, eégún aládòko ni gbogbo wọn máa bọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan òun nìyẹn ní Mecca. So the chief god in the Mecca at that time was Allah. It doesn't mean that is the ìgbà tó máa ní all of them refer to their monotheism. In fact, the recent, ẹ jẹ́ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa, calligraph, ẹ ẹ orúkọ one of their scholar, recent scholar, Al-Jalal, wrote about pre-Islamic Arabia. Ó ní gbogbo wọn, àwọn tá ń pè ní pagan, tá a lo collective term fún pagan yẹn, wípé each one of them ló ní ọlọ́run tó pé we can actually refer to them individually as monotheistic on their own, wípé condition pre tá a máa ń pò pé bóyá òrìṣà níbi gbogbo wọn papọ̀, wípé individually they are monotheistic on their own, but they come together and worship together at a particular time. So nǹkan tí wọ́n pre-Islamic Arabia jẹ́ nígbà yẹn, ìgbà tí Islam tó bẹ̀rẹ̀ Islam, he eradicate everything and impose his own God over them. Ajala is a Muslim, and when they interview him, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé, "Why are you saying all this?" Things? Only well, as a scholar, he has to talk about what is true or nǹkan tó find out, but it doesn't mean that he's not practicing Islam on the, but nǹkan tó ń rí tó dẹ̀ ṣẹlẹ̀ òun nìyẹn pé pre-Islamic Arabia, all of them worship the same God, but on their own they can individually refer, àwọn tó jẹ́ Almanat ni wọ́n ń sìn, they can refer to them as monotheistic, but there is this chief God that all of them focus on and they unify together to worship. So nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣe. Bí a ti ń fi èyí ṣe lọ, comment ni lastly tí mo fẹ́ respond sí. The hadith said he was operated by an angel and the spirit of idol worshiping was taken away. Ẹ ṣe, ẹ jẹ́ pàtẹ́wọ́ fún Fuad. Wow, thank you. Gbogbo tí Fuad ń bá wa jiyàn sí látàárọ̀, fún rẹ náà ló tún fara ẹ̀ jẹ́ já iṣẹ́ ara rẹ̀. Spirit of idolatry was taken away from him. Ẹ jẹ́ n pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí, tàbí gbàjú yẹ kó gbà ní ìgbà tí olóyè lálà bá gbá ẹ mú. Ìwọ ló dé sọ fún wa ń bí látàárọ̀ tó o kàn là wá lóògùn wípé ànábì ò bọ òrìṣà, ìwọ ló tún wá ní spirit
FSP, ẹ má bínú, ẹ jẹ́ kí èmi náà bá yín dá sọ̀rọ̀ ìdí ẹ̀. Sorry, I have some moments now. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé bí TMD ṣe sọ, till today, from beginning till today and till tomorrow, in as much as anybody is a Muslim and you are bowing down towards Mecca, you are a pagan. They are idolaters. Àwọn abọ̀rìṣà ni wọ́n, because ìpilẹ̀ṣẹ̀ Islam, òrìbọ̀rìṣà ni títí di ìsinyìí. Now, Ismaila ò lè sọ fún wa Kí ni ẹ̀sìn tí Muhammed ń ṣe láti ìgbà tó pọ́ ọmọ ọdún 1 títí tó fi pọ́ ọmọ ọdún kí ni 40 yẹn náà, 40 àbí 40, tó fi pé 40 ọjọ́ ọdún? Kí ni ẹ̀sìn tó ń ṣe? Ẹ̀sìn abọ̀rìṣà tí bàbá bàbá ẹ̀ tó ń ṣe ní agboolé wọn, táwọn whether Quraysh or bí ẹ ti ṣe sọ náà, Abu Lahab tó jọ ń kó ẹ náà, ẹ̀sìn abọ̀rìṣà yẹn náà ń ṣe. In fact, ẹ̀sìn òrìṣà tó ń bọ̀ yẹn, òun ló jẹ́ kí because uncle ẹ̀ yẹn, Abu Lahab yẹn, wọn àti ìyàwó ẹ̀, wọ́n wà against ẹ̀ torí pé ó ń mock òrìṣà wọn. So torí ẹ̀ ni àwọn yẹn wà against ẹ̀ gan. In fact, àwọn èèyàn lọ report ẹ̀ fún uncle ẹ̀ yẹn, wọn àti ìyàwó ẹ̀. So àwọn yẹn wọ́n wọ̀n ẹ̀, wọ́n wà against ẹ̀. Torí ẹ̀ nínú inú ẹ̀ ṣe ń bí sí tí Allah fi lè ní láti dedicate a whole chapter láti kọ́ sí àwọn yẹn torí pé wọ́n against ẹ̀. So ẹ̀sìn abọ̀rìṣà yẹn ni wọ́n fi tọ́ dàgbà. And I mean, Ismaila ò lè sọ, kò lè sọ pé ẹ̀sìn báyìí ló ń ṣe. Ó mọ̀ pé òun ní láti máa parọ́ yẹn láti fi lè defend Muhammad. Àwọn mùsùlùmí gan, àwọn Arabians, wọn ò lè deny ẹ̀ pé kò ń ṣe ẹ̀sìn abọ̀rìṣà làwọn ń ṣe. That's what they were all doing, and they were proud of it, yeah, according to them. Ìgbà tí Muhammed débi tí ẹ ṣe sọ, òun ló wá fẹ́ ló amalgamate gbogbo àwọn òrìṣà Mẹ́kà yẹn, which are 360 idols, ló sọ dẹyọ kan tó wá mock àwọn tó kù. Based on his own revelation, ó wá adopt Allah as his own God, and ó wá lọ copy nǹkan táwọn Jews ń ṣe, nǹkan táwọn Christian ń ṣe, àti part of àwọn àbọ̀rìṣà, àwọn nǹkan tó ti mọ̀, ó jó gbogbo ẹ̀ papọ̀, ó sọ di Islam fún àwọn mùsùlùmí. Òkúta dúdú tó ń fẹnu kò lẹ́nu, ṣebí bẹ́ẹ̀ ṣe sọ FSP, òkúta yẹn kọ́ làwọn obìnrin wọn máa ń lọ fi nǹkan oṣù wọn máa pa lára tó fi tí wọ́n máa ń fi lọ pa ní Kaaba yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì máa ń pa, wọ́n máa ń gbogbo bá wọ́n ṣe ń perambulate Kaaba yẹn, gbogbo àwọn pagan practices tí Muhammed kó tó kó sínú Islam ni, pẹ̀lú fífi ẹnu kò òkúta dúdú wọn lẹ́nu. So Islam láti beginning, gbà tí bọ́ ṣe bí Muhammed kan tó bí rádà, ìgbà tán bí tó di 40 years, ìbọ̀rìṣà ni. Ìgbà tó tún wá mú Islam náà, ó kàn refine ẹ̀ fún wọn ló tún láti fi fún wọn ní a different kind of variant of paganism and idolatry. Wọ́n continue.
Submission to Allah.
To Allah.
They must surrender to Allah. No, you must not do your own God again.
Not submission, surrender, surrender to Allah ni.
To Allah. And nǹkan tó dẹ̀ blame, nǹkan tí wọ́n blame àwọn ará Quraysh tí wọ́n ń sin tán create partner pẹ̀lú Allah. Muhammad fi rẹ̀ sípò yẹn. At the end of the day, he is a partner of Allah. But if you obey him, it's like, I mean, you are obeying Allah. If you obey Allah, you are obeying him. If you surrender to him, you surrender to Allah. If you give your land to him, you give it to Allah. If you loan your money to Muhammad, you loan it to Allah. That is just the fact. The partner. The same thing tó accuse àwọn onífún, ó fi rẹ̀ síbẹ̀. Àwọn yẹn believe pé intercessor àwọn ni kìíní jẹ́ àwọn òrìṣà wọn yẹn ló jẹ́ sí Allah, as intermediary sí Allah. Muhammed náà di intercessor, ó di intermediary láàrin mùsùlùmí. Láti ọ̀dọ̀ tó bá ṣe tàṣàdù wọn àti ẹ̀ka tó bá wà àdúrà, wọ́n gbọ́dọ̀ dárúkọ Muhammed. That's why they are what is called shahada involve Muhammad. If you cannot mention Muhammad, in fact, because one of their scholars said that mentioning it, Allah did not allow anybody to bear his attribute except Muhammad alone. Muhammad nìkan ló gbọ́dọ̀ bear attribute, òun nìkan ló gbọ́dọ̀ jẹ́ orúkọ papọ̀ pẹ̀lú Allah. So this thing is just clear and clearer than any other thing. Allah worshippers are idolaters, and it is right from the time Muhammad started his life and up to the time he died, he is a pagan idolater, and his God is Allah. Allah is not a universal one true God. Allah is one of the gods of the Arabian Peninsula, and they worship them together. They did not deny that Allah exists. That's not their offense. Their offense was that he created partners alongside that Allah. That was their analogy. And bàtà dem máa jọ resolve issue nígbà tó lọ sọ́dọ̀ àbùkàbí, wọ́n ní, has he make all the gods into one? That is, they believe that he just want to unify everything. And this guy is just arguing with us, say he does. And I was giving him evidence. Even he bow down to Allah, Nana, and Aliza. He bow down to them.
And all the other pagans, Judah, Muslims also came and bowed when they saw their master bowing down. So, Ismail, stop lying to us. Stop lying. You can't lie to us. We are aware of your sources. And don't go to Bible and bring to say Jesus went to place to pray. Jesus is not an idolater. Jesus did not went. He went to do a quiet time. That's what they do. They have quiet time. So that's, I think, one Mark 1, is it Mark or Matthew? They say when it was when before the day break, he went somewhere in solitary place and prayed. So that's just the fact.
Ẹ ṣeun. Bí a ti ń fèyí ṣe lọ, ẹ jẹ́ ká máa rántí láti gbàdúrà fáwọn mùsùlùmí, má jẹ́ ká kórìíra wọn. Jẹ́ ká gbàdúrà fún wọn pé kí Ọlọ́run bá ayé wọn pàdé. Irú Fuad tó ń ti páńpẹ́ bọra rẹ̀ lọ́fun, tó tún ń yọ, òun ló ń tì í bọ̀, òun ló ń yọ. Ànábì kì í ṣàbọ̀rìṣà, òun ló tún ní Allah tó wá yọ ẹ̀mí ìbọ̀rìṣà kúrò ní ọkàn àyà ànábì. Sọ àwọn nǹkan wọ̀nyí, jẹ́ ká mọ̀. Ẹ wo dókítà, ó sọ fún wa pé ànábì ni wọ́n bá wí. Fuad ní rárá, àwọn Mẹ́kà ní orphan, àwọn lọ́mọ òrukàn, gẹ́gẹ́ bí àyà yẹn kúra, nítorí pé a ṣáà fẹ́ purọ́. Báwo ni àyà yẹn ṣe jọmọ́ àwọn ará Mẹ́kà? Ẹ mú ẹ̀rí wá, tẹ̀fsíìrì yín mú wá pé wọn ànábì náà ń bá wí. Ẹ̀yin rárá, ẹ̀yin lẹ ní tẹ̀fsíìrì sára ti yín, ẹ̀ sì rẹ́ẹ̀rí kankan múlẹ̀. Kí ló dé tí wò wà nù Islam? Tó bá ń gbọ́ mi lálẹ́ tán ti fẹ́ tàn ọ́ jẹ, àbọ̀n tilẹ̀ tàn ọ́ jẹ lọ sínú ẹ̀sìn yìí, tètè sáré, tètè kó o ṣíra rẹ ní ọpọlọ sílẹ̀, kó o tètè padà wá sẹ́sẹ́ àgbélébú. Má jẹ́ kán tàn ọ́ jẹ o. Islam ẹ̀sìn àánú ni o. Tó o bá ti wà náà, o lè wà ń bẹ̀ kó máa ṣe dáadáa, kó máa tọ́jú àwọn èèyàn. Tó o bá mọ tí Islam jẹ́, ò ní tẹ̀síwájú láti ṣe. Ìwọ náà yẹ wo nǹkan tá à ń sọ yìí wò. A fi àwọn link yẹn sí inú comment section, click lórí gbogbo wọn, yẹ̀ wò fínífíní. Tó bá lè ra ìwé yẹn, ra àwọn ìwé yẹn, Sírọ́tù Rasulullah, Ibn Ishaq, gbogbo ẹ̀ rà, yẹ àwọn àyà yẹn wò, yẹ àwọn tẹ̀fsíìrì yẹn wò. Ṣóòótọ́ ni ànábì ṣe ìbọ̀rìṣà? Tá a sọ fún kó ṣọ́ra fún ìbọ̀rìṣà. Arántí ìgbẹ̀yìn rẹ̀ náà, ó ní tí o bá purọ́ mọ́ wa, a ó fa okùn ẹ̀mí rẹ̀ já. Ìgbà táwọn náà fẹ́ kó ní, nígbà tí mo rántí oúnjẹ tí mo jẹ, jẹkújẹ tí mo jẹ ní Kaiba, oúnjẹ ẹran tí mo jẹ, ẹran sunkún sí tí mo jẹ ní Kaiba, okùn ẹ̀mí mi dàbí pé ó ti fẹ́ fàjà. Eléyìí jẹ́ ká mọ̀ pé ànábì ó kú sínú ìbọ̀rìṣà. Ìwọ tó jẹ́ mùsùlùmí, kí ló tó fi jẹ́ mùsùlùmí? Jésù lolùgbàlà, èrè tá a fi ń pè ọ́ lálẹ́ yìí nìyẹn. Ìwọ tó sì jẹ́ evangelist tó wà níbí, tó jẹ́ ọmọ ìjọ, tó jẹ́ Kìrìsìtẹ́nì, má dákẹ́, sọ òdodo yìí fáwọn ènìyàn, sọ òdodo yìí fún gbogbo ènìyàn, jẹ́ kí òye yé àwọn ènìyàn. Má jẹ́ kẹ́nikẹ́ni dá ọ lọ́wọ́ kọ́ láti sọ òdodo fáwọn ènìyàn. Nínú Jésù ní ìgbàlà wà. Tán bá sọ fún pé Jésù èèyàn funfun tán wá fi tàn wá jẹ ni, sọ fún wọn kí ni Jésù mú wá tí ó jẹ́ nǹkan tí a ò gbọdọ̀ tẹ̀lé. Jésù gan ló mú humanity wá, Jésù ló mú ìfẹ́ ọmọnìyàn wá. Jésù tá a bá tẹ̀lé, àlàáfíà yóò wà. Ẹnikẹ́ni tó bá tẹ̀lé Jésù yóò gbégbé ayé àlàáfíà. Ìwọ má tẹ̀lé Jésù, òkú tán ni mo sọ fún ọ. Ọ̀run àpáàdì sì ní ìpín irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Kì í ṣèmi ni mo sọ o, ní tí ìwé mímọ́ sọ nìyẹn. Ọlọ́run yóò sọ̀rọ̀ wá lọ́wọ́. Ṣe ìpinnu lálẹ́ kó tó sùn wọn. À ń gba Ọlọ́run gbọ́ pé jọ́mi bí a evangelist tó pera rẹ̀ lẹ́vangelist, bí Jésébélì tó pera rẹ̀ ní wòlíì, evangelist Ọmọtọ́ṣọ́, àríyìn apèyìnpèyìn ẹ̀gbẹ́ kọlu wa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàdúrà fáwọn mùsùlùmí, ẹ jẹ́ ká gbàdúrà fáwọn tá à ń ṣètò náà, kọ́lọ́run fún wa lórí ọ̀fẹ́ láti tẹ̀síwájú. Àwọn tó fẹ́ ṣe exam, fóònù mi jábọ́. Àwọn tó fẹ́ ṣe exam, àwọn tó ń tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ wọn, àwọn tí wọ́n ń fẹ́ nǹkan kan àbí nǹkejì, kọ́lọ́run kó ṣe fún wa. Àwọn tó nílò ìwòsàn, kọ́lọ́run dáwọ́ lé wọn. Ẹ jẹ́ ká gbàdúrà fún Nàìjíríà àti gbogbo ibi, kálàáfíà Ọlọ́run kó jọba. Ibi tá a bá wà, àwọn ajínigbé, kọ́lọ́run sọ wọ́n di aláìlágbára, kọ́lọ́run sì máa pa wá mọ́ ní gbogbo ìrìn àjò wa. Bí a ti fẹ́ lọ sùn, àwa tá a ṣì wà lẹ́nu ojú oorun, oorun ti ń kun ojú mi. Àwa tá a sì wà lẹ́nu iṣẹ́, mo rí pé kinní kan ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí ẹnìkan ló ń tẹ̀ bẹ́yẹn. Ẹ ṣáà rọra tẹ̀ mọ̀ pé tí keyboard bá wá sọ́dọ̀ yín lọ́jọ́ mi, kò ní yà wá, torí nínú ìwé àlá wọ́n ti kọ́ síbẹ̀ pọ́dọ̀ yín ni ó wà. Lọ́jọ́ míì náà bá ti kọ́ síbẹ̀, yóò parẹ́ ni, kò ní wá. Tó Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Mi mọ̀ bí a lè gbé call yìí àbí ká máa lọ ní, torí ọjọ́ ti lọ. Ẹ jẹ́ kí n
Ẹ gbé ìsára wọn ni, ẹ ká bá sọ̀rọ̀.
Ẹ kí n gbé call for the last minute. Ẹ kálẹ́ o. Yes, sir. Yes, mo fẹ́ a wà live, mo fẹ́ join yín, mo fẹ́ kí ní tí màá fi join yín. Okay. Yes, àwọn ará ti ń gbọ́ yín.
Ok, ẹ fẹ́ fún mi link àbí?
Ẹ náà, àwọn èèyàn a ti fẹ́ parí ètò. Akànnì.
Ẹ lè fún mi link náà kí n wọlé sọ̀rọ̀ ńbẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí a ti parí ká call yín ló kàn ní last ní ká máa ṣe.
Ṣe rí gbogbo ètò látijọ́ yìí bá mo fẹ́ lè sọ pé tàlẹ́ yìí ọ̀tọ̀ gédégbé ni. Mo like ẹ̀ púpọ̀, but ẹ mọ̀ pé àwọn question kan wá sí mi lọ́kàn, àwọn ọ̀rọ̀ kan wá sí mi lọ́kàn, mo dẹ̀ ń tẹ̀ sí comment section, bóyá kò dé òkè dáadáa ni. Nígbà tí ọ̀gbẹ́ni Fuad wá, tí yẹn kàn tiẹ̀ ń tú kọ̀tọ̀kọ̀tọ̀, mo ní láti máa sọ ọ́n sáà, mo ní kátikàti ní nǹkan gbogbo nǹkan tó kàn ń sọ yẹn káti. Kí ló dé táwọn èèyàn máa rí oko ìṣìnà, a dẹ̀ máa jókòó sínú ẹ̀ pé ìṣìnà yẹn gangan inú ẹ̀ la fẹ́ tẹ̀ pa sí? Gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ ní òdodo, tẹ́ ẹ mọ̀ ní òótọ́, ẹ wá wá bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ tíkọ́tíkọ́, ẹ ń wá gbogbo oríṣiríṣi ọ̀nà. Mo wá ń béèrè question kan bẹ̀rẹ̀ ní comment section, mo ní nígbà tí doctor tó lóun doctor tí yẹn ń sọ wípé ànábì kò ṣe
Ìbọ̀rìṣà.
Kò bọ̀rìṣà láti kékeré, o ní láti gbà yẹn tó ti tán ti bí i lọ́lọ́run ti mú ẹ̀yìn ẹ̀mí ìbọ̀rìṣà kúrò lójú ẹ̀, ló ti mú kórìíra ìbọ̀rìṣà. Fine. Tọ́lọ́run tí o bá ní pé Allah mú kórìíra ìbọ̀rìṣà, ṣé Allah tí ò tí ì mọ̀, tó jẹ́ pé àgbà tó dé age of 40 ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ Allah, ṣé Allah yẹn ló wá mú ìbọ̀rìṣà kúrò lọ́kàn ẹ̀, àbí ta ni ẹni náà? Àwọn ìbéèrè tó wá sọ́kàn mi tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan yẹn nìyẹn, pé nígbà tó bá sọ pé kò ní ẹ̀mí ìbọ̀rìṣà, pé Allah ti mú kúrò, àníta ló sìn láti kékeré, òní Allah. Èmi wá fẹ́ béèrè pé at the age of ìgbà wo ló tó mọ Allah? Ìwọ tó mọ Allah ní 40 years, kí ló wá sìn? Ta ló bọ? Ta ló sìn láti 1 year old? Káàtì ẹ̀gbà pọ̀ mọ́ 1 year tí o tí mọ kankan tó mọ Ọlọ́run àbó mọ kankan, láti ọbí ọmọ ọdún 10 títí wá di ọmọ 40 ọdún, kí ló sìn? Ta Ọlọ́run wo ló mọ̀? Ta ló bọ? Ta ló sìn? Ẹ mọ̀, there are some questions tó jẹ́ pé ó nílò láti máa béèrè lọ́wọ́ èèyàn. Ìgbà tí kí Jésù tó dé, àìmọye ìwé ló ti sọ nípa ẹ̀ pé nípa bíbọ̀ Jésù, pé Jésù ń bọ̀ o, báyìí ló ṣe máa rí o, báyìí ló ṣe máa rìn, irú èèyàn báyìí ló máa jẹ́, ló ti sọ̀rọ̀ nípa ẹ̀ kó tó dé. Ìgbà tí Jésù tiẹ̀ tún máa dé rèé, títí kan gbogbo nǹkan tó máa ṣe àti bó ṣe máa padà, gbogbo ẹ̀ náà ti sọ kó tó di pé Jésù dé rárá. Ìgbà tí Jésù dẹ̀ máa ṣe tó dẹ̀ máa padà dé kẹ̀dẹ̀rẹ̀, gbogbo ọ̀rọ̀ yẹn bọ́dẹ̀ ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀rẹ́ṣẹ́ nígbà tó pọ́ ọmọ ọdún 12 àbígbọ̀ òun. Now, láti kékeré yẹn ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ìyẹn gangan la mọ̀ pé òjíṣẹ́ tí wọ́n ti sọ nípa ẹ̀, tí nǹkan tó dẹ̀ ń sọ tó ń sọ nípa ẹ̀ lóòótọ́ tó dẹ̀ ń wá sí ìmúṣẹ. Ànábì tó wá sọ pé ẹ tí àwọn ilé wa ń lọ àlìmọ̀kọ́rọ́ yìí sí, tó ń sọ pé ẹ Jésù ti sọ pé àbáwọn wòlíì kan ti sọ nínú Bíbélì pé ẹ ànábì ń bọ̀ olùtùnú, tó olùtùnú lẹni tó ń bọ́ ọmọ ẹ̀sùn, tó ń bọ́ ọmọ ọdún 9 sùn, tó a sọ pé ẹ̀mí olùtùnú á máa bá wọn gbé láéláé. Ṣánábì ń bá wa ń gbé láéláé, bá wọn ń gbé láéláé? Ìgbà wo náà ti pàdánù tó ní pé kinní kan máa bá wọn gbé láé? Wọ́n máa sọ̀rọ̀ yẹn, ẹ̀ tún ní think láàrin ọpọlọ yín, ṣé ànábì ń bá wọn gbé the same? So there are so many questions tó jẹ́ pé àwọn fúnra wọn ní láti máa béèrè lọ́wọ́ ara wọn. Tẹ́ bá ń take Bible as a reference, wípé Bible sọ nípa ànábì, ó wá sọ débẹ̀ wípé a máa bá yín gbé láéláé, ṣànábì ń bá wọn gbé dì sí lẹ́ni tó ti kú tán ti sin sí sàárè, tóun gan sọ pé òun ò mọbi tóun ń lọ lẹ́yìn ayé?
Ẹ ṣeun.
So adẹ̀jókòó, adẹ̀ ń tẹ̀lé yẹn gẹ́gẹ́ bí ìṣìnà ọkàn, nítorí pé àyà wọn ó ti sélé gẹ́gẹ́ bí ẹ̀sìn tó ń sìn fúnra wọn àtẹni tó gbàgbọ́. Bí àyà náà bí ṣe ṣe tó le, bẹ́ẹ̀ náà ló fi kọ́ àwọn tó ń sìn tó ń tẹ̀lé, bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni ẹ̀sìn tó fi kọ́ wọn, gbogbo ẹ̀ ló le. So mi ò bí èèmọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ bá rí tó ń bá tẹ bá ń bá wọn sọ̀rọ̀ tí wọ́n mọ ọ̀nà òtítọ́ yẹn, ṣùgbọ́n tó dúró tán, tó jẹ́ pé irọ́ ni wọ́n fẹ́ jókòó tì, kọ́ máa gùn lé lórí, kọ́ máa pa tán, ní fẹ́ yẹ̀ kúrò nínú irọ́ yẹn. Wọ́n á béèrè sí full question lọ́wọ́ dókítà, á ní iṣẹ́ lè jẹ́ kí n ṣàlàyé. Ó dẹ̀ pé rẹ ní dókítà, níbo ló gbà kàwé yẹn gan tó fi pè é dókítà?
Iran.
Ṣé tó bá dé school sí, tó bá ṣe exam sí, tó béèrè question lọ́wọ́ ẹ pé divine mathematics, wàá máa sọ fún ẹ pé "Let me explain"?
He's a lying doctor of Islam. So
Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ sìn, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ sìn, wọ́n ní what is government? Oníṣẹ́ máa ní sùúrù kí n ṣàlàyé. What is trading and profit and loss account? Ṣe máa ní sùúrù kí n ṣàlàyé. Commonsensically, a ti mọ̀ pé èèyàn tó fẹ́ kàn jókòó kó máa kú kúrọ́. Ìgbà tá a bá sọ ọgbà tó wá sí pé ẹ don't forget my debate, sọ̀rọ̀ ọlọ́pọlọ nìyẹn.
It is well.
Lórúkọ Jésù, ọpọlọ wa ò ní lọ o. Bí àṣà fún ẹ̀yin evangelist Ezekiel.
Àmín Jésù. Lónìí tó wá ti lọ, táyà mi ti lọ rí, mo mọ ohun tó jẹ́ bẹ́ẹ̀.
Àti sọ pé ṣẹ́rí tactics àwọn nǹkan tí Islam tó máa ń sọ̀yàn dà nìyẹn. This guy is supposed to be intelligent. But unfortunately, ó ti fọpọlọ ẹ̀ sábẹ́ ẹsẹ̀ Muhammed, so he can't reason logically and normally.
Tí ọpọlọ èèyàn tó bá lọ sínú ẹ̀sìn tẹ́ wo yẹn, Ọlọ́run, tí ọpọlọ èèyàn bá lọ, tọpọlọ èèyàn bá lọ sínú ẹ̀sìn yẹn, èmi ì ní tàn yín rárá. Kò sí nǹkan tẹ́ lè máa sọ létí ẹ̀ báyìí sẹ́, ó máa gbé bó ṣe ń gbé yín gbèbè lá máa gbé yín pa gba poroko.
Ọlọ́run á máa gbàdúrà fún wọn náà ni.
Òun claim pé kínní ẹ̀sìn wo lẹ́ni yẹn wá sìn látọmọ ọdún 1 títí lọ dógójì ọdún.
Tó a ní sọ́tán lálẹ́, ẹ jẹ́ ká tún fìpàdé sọ́jọ́ mi torí ó dìgbà tí n bá sùn lọ lórí program kẹ́ ẹ tó mọ̀ pé
Kò ṣeé sọ tán In fact, inú mi á dùn, inú mi á dùn níjọ́ tí program yìí, níjọ́ tí topic bá máa continue, mo tún fẹ́ wà ń bẹ̀ láti meet ọ̀gbẹ́ni.
Ọlọ́run ràn wá. God bless you, sir. Àwọn tó dẹ̀ gba ìbéèrè tọ́pọ̀ wọlé, ẹ máa retí ẹ̀bùn yín. Mo ti send kan, ó ti bọ́ sí wrong place, but à ń gba Ọlọ́run gbọ́ bí àwọn àdàpà táwọn àti dá padà.
Ẹ̀dá.
It is well. Ìpàdé wa tún dọjọ́ mi ọjọ́ rí. God bless you, sir. Gbogbo àwọn tá a gbọ́, ẹ bá a share program pẹ̀lú àwọn èèyàn. Ó dàárọ̀.
Me, I go live across the great Red Sea.
I no go die.
I no go die, I no go die, die, die.
Hear my cry.
Oh, merciful, faithful.
Merciful,
Oh.